A ti lọ, a ti dé o. A ti lọ, a ti padà dé. Kódékódé là á tàkòtó. Bí mo bá lọ, máa dé o. Bí mo bá lọ, máa dé. Oríyọmí, kódékódé, kódékódé là á tàkòtó. Bí mo bá lọ, máa dé.
Bẹ́ẹ̀ ni o, bí mo bá lọ máa dé. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orin tẹ́ gbọ́ yìí lẹ́nu bàbá wa Hamzat Oríyọmí náà ni o. Ṣùgbọ́n àwọn ọ̀sẹ̀ kọ́ o, kì í sì ṣègbà tán dé láti àhámọ́ tán fi wọ́n sí o lórí ọ̀rọ̀ stampede. Kì í ṣègbà náà kọ́ o, wọ́n ti kọrin tipẹ́, ṣùgbọ́n ó bá ìgbà mu. Ẹ̀ á mọ̀ á play fọ́nrán ọ̀rọ̀ tán sọ, díẹ̀ nínú ọ̀rọ̀ tán sọ nígbà tán dé tó ti ẹ̀ yọmi lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ṣùgbọ́n ẹkún ìfẹ́ náà ní nígbà tán rí àwọn èèyàn tí wọ́n dúró, tí wọ́n ń retí wọn wípé ah, àṣé ìfẹ́ ló pọ̀ tó yìí lóòótọ́. Ẹjọ́ sẹ̀ bẹ̀rẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run tó kọ́ tiẹ̀ kọ́kọ́ yọ wọ́n nú ilé yóò bá wa ṣe yòókù náà. Bẹ́ẹ̀ sì ni a fẹ́ fi àsìkò yìí, a fẹ́ fi kìlọ̀ fún gbogbo àwọn tí ń pín fọ́nrán rọ́ kiri, fọ́nrán tó ti pẹ́ tẹ́ fi ń represent oníkálukú wọn tó ṣẹ̀ dé. Bẹ́ẹ̀ náà ni mo rí kan níbi tí Queen Naomi, wọ́n ti ẹnìkan mọ́ fi queen sí mọ́, ṣùgbọ́n queen ni queen jẹ́. Once a queen, forever a queen ni lọ́dọ̀ tiwa. Queen ni olórin Naomi tán rè kí ìyá Níkẹ́ ìyá wa tán sá lọ kí àwọn èèyàn tán rẹ́rìn-ín làwọn èèyàn ó ti pẹ́ o, ó ti pẹ́ tán ti ṣe fọ́nrán yẹn, làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní lò pé kò yẹ kó mọ rẹ́rìn-ín, àwọn ọmọ èèyàn tó kú tó yẹ kó mọ rẹ́rìn-ín. Mo ní àá, àwọn fọ́nrán tó ti pẹ́ làwọn èèyàn ń lo narrative lé lórí. Àwa ìdí òdodo làwa wà láti ní àwa sọ á jẹ́ káwọn èèyàn mọ̀. Gbogbo fọ́nrán tẹ́ ẹ bá ti rí Oríyọmí tàbí tẹ́ ẹ bá ti rí Naomi, òun kọ́ ni fọ́nrán tán ṣe ṣe òru eléyìí. Àwa sọ fún yín nìsín, orin tán kọ wọlé yìí wọ́n ṣe kọ. Ẹ wá bá ń tẹ ilé ìtàn sí lẹ́yìn ìgbà tán dé sí yẹn bàbá Oríyọmí. Káwa mọ̀ nìṣó nínú abala lérèfé lónìí tá a ti ń yọjú lójú wíńdò àyà náà wà ń bí o. Dẹ́ndé ọ̀rọ̀ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tí Mohbad, ṣùgbọ́n ẹjọ́ ẹ kọ́kọ́ bá ń tẹ́ ti bàbá Oríyọmí sí náà.
Oríyọmí tó. Àsìkò tí mo wà yìí, àsìkò ìdákẹ́jẹ́jẹ́ ni. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ wá lọ.
Ó dá náà lẹ ti gbọ́ lẹ́nu bàbá Oríyọmí o. Ọlọ́run yóò kọ́ wa mọ̀ sí, yóò sì jẹ́ kí gbogbo ẹ̀ lójútùú lásẹ̀yìnwá sẹ̀yìnbọ̀. Ẹ jẹ́ wá lọ síbi conference ti justice fún Mohbad, níbi tí Yomi Fabiyi, ìyá Mohbad àti àdúrà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a láǹ wá justice fún Mohbad, níbi tí wọ́n ti ń tàkùrọ̀sọ nípa àṣírí kan tó tú lẹ́nu ọjọ́ mẹ́ta èyí tí wọ́n sọ wípé Yomi Fabiyi ló fẹ̀sùn kan àdúrà wípé gbogbo ikú tó pa Mohbad, pé ó fi ránṣẹ́ sóhun orí TikTok ló tiẹ̀ ti ṣẹlẹ̀, wípé ó tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òun, ó sì print ẹ̀ jáde. Ní Yomi náà bá gbé sórí wípé àá, ó máa dúró eléyìí ló sì sọ̀rọ̀. Làdúrà bá ní kì í sóhun. Níyà rẹ̀ náà bá ní wọ́n hack fóònù rẹ̀ ní ó dáta ló hack fóònù ẹ̀. Wọ́n ní èèyàn kan tí ń jẹ́ Dàmọ́lá, tá ń Dàmọ́lá wọn lọ́rẹ̀ Mohbad àbí mánéjà àbí nǹkan kan. Wọ́n sàlóun náà wà lára àwọn tọ́jọ́ ń ṣe kùrùkẹ̀rẹ́ ńgbà tí olóògbé Mohbad wà láyé. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àdúrà sá ti jáde o. Ìyá àdúrà náà, ìyá Mohbad náà bá fẹ́ pè wọ́n lẹ̀. Abiyamọ, ìtara abiyamọ làwọn èèyàn bá ní. Ṣé ìtara abiyamọ tó tọ́ leléyìí, àbí ṣé Yomi Fábíyì ló yẹ káwọn èèyàn máa bú ni? Bọ́n bá send nǹkan sí èèyàn látòrí fóònù èèyàn kan, tá lè yún rò pé send ẹ̀ fóònù ẹni tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ ti ní orúkọ rẹ̀ lórí fóònù yín, tí ì sì ṣe pé èèyàn kan wá send orúkọ rẹ̀, ò ní fóònù àdúrà, ò ní nọ́mbà ẹ̀, àtòrí ẹ̀ náà sì ti send message sóhun. Ṣàdúrà ó wà ní kí n ṣe fóònù òun mọ́ ni àbí bó wà ní wàhálà iPhone rèé o. Bẹ́ẹ̀ bá ti lo iPhone rí, kì í sápò gbóńtẹ́ ẹ bá fi bẹ́ẹ̀, orí iCloud ni mọ́ wà. Torí ẹ̀ náà ṣe ń pè ìpè wípé justice fún Mohbad, gbogbo ohun tó ṣẹlẹ̀ nínú ilé rẹ̀ pẹ̀lú CCTV camera, ó yẹ kí iCloud storage wà. Lọ́rọ̀ kan, ilé ìsá àdúrà bá jáde, wọ́n náà ti lọ police station, wọ́n sì ti sọ wípé kì í ṣe àdúrà ló send ẹ̀, pé fóònù yẹn o, àdúrà ti send, ó ti tà á fún Dàmọ́lá, àti wípé Mohbad olóògbé náà ni ó record kinní yẹn. Mo wá ní ẹ̀yìn ó bá purọ́ ní òní, ẹlẹ́rìí ń wà lọ́rùn.
Ní ọ̀lẹ́lẹ́rìí wà lọ́rùn wọn kọ́kọ́ ní wọ́n hack ẹ̀ létà wọn ní ké. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ̀yin tí ẹ lóye tẹ́ ẹ mọ̀rọ̀ gbọ́, torí wọ́n ní sọ̀rọ̀sọ̀rọ̀ kó wọ́n sọ̀rọ̀ abẹ́yẹn bá mọ̀rọ̀ sọ, kí ẹni tó ń gbọ́ náà kó mọ̀ rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́. Nítorí ẹ̀ mo fẹ́ tẹ̀ sí báyìí, mo fẹ́ ká jọ wo bí conference ìṣèlú ogun díẹ̀ o, ṣùgbọ́n àwọn àṣírí kan jábọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sì nífẹ̀ẹ́ sí justice fún Mohbad, tá à ní jọ sọmọ nù, tá a jọ ń wá justice fún Mohbad, ó ti tó àpò báyìí. Kò kì í ṣe pé èèyàn kan ló bímọ, àbí èèyàn kan làbúrò rẹ̀, àbí èèyàn kan ní Yomi Fabiyi. Irọ́, gbogbo wa lájọ ń wá justice fún Mohbad. Ẹ jẹ́ àjọ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kájọ gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe lọ. Wò ó bá jẹ́ iná ni wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí báwọn lórí fóònù èèyàn kan tá a lẹ́ẹ̀mú bó lẹ́ẹ̀ṣẹ̀ mọ̀, tó sì dọ́dọ̀ ọlọ́pàá yẹn fún Yomi Fabiyi, táwọn ọlọ́pàá sọ pé àwọn ò fẹ́ gbọ́ nípa ẹni tó tẹ àtẹ̀jíṣẹ́ mọ́, ọ̀gá àwọn nìkan mọ́ lọ ọbẹ̀. Ẹ gbọ́ sẹ́ẹ̀ ní fura.
So we allow them. Oya, Àdúrà.
Firstly, I don't have much to say. So, this thing is in court already. So, we need to so much. So, mi ò lè mọ kó tó pa ẹ̀gbọ́n mi kí n lè wà quiet látọjọ́ yẹn. So, ẹ̀yìn tí wọ́n wá surprise me. So, nípa fídíò yìí like 3 years ago. Like 3 years ago, kò lẹ́ ṣe mi mo ṣe fídíò, mo fúnra lè ṣe fídíò sórí fóònù tí mo ta fún Dámọ́lá. So, fídíò yẹn wà lórí fóònù yẹn. So, kò ṣe mi mo chat Mr. Yomi, lè jẹ́ kó mọ̀ pé wọ́n invite wọn lọ sí court. Ó ti mo máa put ọ̀rọ̀ wọ́n invite yín wá jẹ́ kí n mọ ẹni tó ń chat pẹ̀lú yín. Ọ̀rọ̀ ẹ̀ ṣe insist lórí TikTok live yẹn ṣe ní pé irọ́ sẹ́ pé àdúrà àdúrà. Yeah, I saw everything on TikTok.
Okay. Do you want me to respond to that?
Yeah, you can respond if you want to respond.
No, because okay, go on. Yeah, go on, go on.
Yeah, So about the video, that's how it happened. I was not the one that did the video, so it was Mohbad himself. So Mohbad ló ṣe video, video yẹn dẹ̀ ti wà lórí fóònù for like more than 3 years ago, ká tó lọ sí Ọjídúró from Sapa. So video yẹn dẹ̀ ti wà. So ìgbà tí mo ta fóònù fún Dàmọ́lá, ìjọba pé àwọn nígbà tájọ wà mo fún ẹ̀ fóònù. Like a week after or so week, mo kọ̀ bẹ̀rẹ̀ sí message wọn àti Mr. Yomi tó ń tọrọ àwọn chat. So mo wá surprise, mo wá try láti block chat yẹn. So everything ṣe ṣẹlẹ̀ ní ẹ̀ ṣàbọ̀ Mr. Yomi ọdẹ ti confirm lónìí, àwọn ọlọ́pàá ti jẹ́ kó mọ bí everything ṣe lọ, but wọ́n ṣì insist, wọ́n ṣì ṣá láti borúkọ mi jẹ́ online pé irọ́ sẹ́ ni mo ṣe. So bẹ́ẹ̀ tí kọ́ tó ṣẹlẹ̀ ní ẹ̀ mo lè mọ kó tó pa ẹ̀gbọ́n mi kí n jẹ́ sọ pé mo wà pa ẹ̀ tí mo máa kí. So bẹ́ẹ̀ tí ṣe ṣẹlẹ̀ ní ẹ̀ mo ní kọ́ sí fẹ́ sọ pẹ̀lú everything wọn pọ̀ sí lẹ́sẹ̀ give statement. So thank you.
Bẹ́ẹ̀ni, ẹ fẹ́ pa ni, ẹ fẹ́ pa ni. Nígbà tí èso yìí pé òun ló bá yín sọ̀rọ̀ tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ pé kì í ṣe òun, ìwà pé conference lè ọmọ mi lórí, ṣé mi bá yín méjì ẹ̀jẹ̀ ni? Ẹ ṣé mi bá yín méjì ẹ̀jẹ̀ ni? Ẹ gbà mí là ó. Ọmọ yìí sọ pé nǹkan lòun sọ, gbogbo ara mọ̀. Tó bá mọ̀ pé òun mọ̀ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀ tó ò sọ, ìwọ náà má tẹ̀lé.
Àmín lórúkọ Jésù.
Tó bá mọ̀ tí kò sọ, tí mo bá mọ̀ nǹkan tó pa ọmọ mi Promise tí mo fi ọdún mi bí tí mi sọ máa tẹ̀lé.
Àmín lórúkọ Jésù.
Ṣùgbọ́n tí mi ò mọ̀, gbogbo ọmọ tó bá kú máa jèrè wọn, àjẹmọ́ ni wọ́n máa jẹ́ fún mi. Mi ò ní kọ́ ọmọ jẹ́ ẹnikẹ́ni tó dẹ̀ gba ọmọ mi tó wá fìyà jẹ mí, ṣé wọn mọ̀ kọ́ fìyà jẹ mí ni? Wọ́n fìyà jẹ mí ni làwọn kálukú ló bí ọmọ sí tiẹ̀. Àwọn ọ̀rọ̀ báwọn tó fọmọ mi gba owó kiri tó bá ti fi gbowó tẹ wá justice náà mi nígbà yìí, ṣùgbọ́n ẹ̀wà kọ́kọ́ mo ti wá opportunity rẹ ní àtijọ́ ọjọ́ mi ò rí opportunity. Wọ́n ti wá opportunity mi ò rí. Bí wọ́n ṣe ṣe fún Promise tó fi kú lélẹ̀, òun náà ló fẹ́ gbé lórí àgbà mi ìdẹ́lẹ̀ gbà 10 years àná sí mọ́ mi ṣe òbí ọkọ̀ fi mi tajà, ó fẹ́ mi tajà, ó fẹ́ mi rówó, inú mi dẹ̀ dùn sí bó ṣe sọ. Torí tí o bá fi mi kọrin náà, ẹ̀ lè mọ̀ mí. Yes, tí o bá fi mi kọrin, ẹ̀ lè mọ̀ mí. Mi ò ní pásítà o, ibi tí mo bá wà ní ma wà. Ṣùgbọ́n torí pé ó fi mi kọrin yẹn, mo tún pẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó lè ṣe rí mi. Tí kò bá fi mi kọrin, ẹ̀ mọ̀ kan tèmi náà pass through, ẹ̀ mọ̀ kan tèmi náà face, ẹ̀ lè mọ̀ mí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ̀ mọ́ mi fi mi kọrin. Mo tẹ̀mí pé torí pé ó fi mi kọrin fún 10 years ní agbára Ọlọ́run, gbogbo ikú tó pa ọmọ mi tó ṣòkùnkùn fún wa, a máa rí kedere nínú òtítọ́. Ẹnikẹ́ni tó pa gbogbo abiyamọ tó dúró ní òtítọ́ àti òdodo, àṣù ayé àjẹ́ ayé ìmẹ̀rí ayé babaláwo ayé máa gbèjà Promise ìjà. Ọlọ́run tó ṣẹ̀dá ọmọ yẹn torí ìkọ̀kọ̀ àti gbangba ni ó máa gbìjà ìjà o. Ṣùgbọ́n bá mi bẹ bàbá Yomi Fábíyì yẹn jọ nítorí Ọlọ́run, àdúrà ọba ẹni tí o tó má jẹ́ pé kí n máa wò wọ́n gbé àwọn ọmọ fẹ́ bá mi pa àdúrà wọ́n ṣe pa Promise. Ẹ sọ pé family wa ìfẹ́ rẹ̀, jẹ́ kí n sọ fún ẹ̀yin ọmọ, ẹ̀yin ìtẹ́jókòó, ẹ̀yin alábàríkà ènìyàn, ẹ̀yin tẹ̀yìn rí bí ọmọ tẹ̀yìn fojú sunkún ọmọ.
Àmín.
Wọ́n sọ pé ìyá bàbá àwọn tó kí ló tí wọ́n wà lẹ́yìn ọkàn kọ́ lè wá justice fún kálukú wá scatter. Wọ́n wá fi opportunity pé kálukú scatter yìí, wọ́n wá fi enter gbogbo wa.
Kò sí nǹkan kan tó ń lọ tí àwa náà mọ̀, ṣùgbọ́n ìdájọ́ Ọlọ́run ojú ti gbogbo ènìyàn. Ìdájọ́ Ọlọ́run, ẹ rí pé ìyá ṣe mistake, ẹ ti rí bó ṣe mistake, kí ló ń tẹ̀ pé ya ẹ ti rí pé bàbá ṣe mistake, ẹ pé ẹ wá scatter family mi, ẹ wá scatter gbogbo ẹbí mi nítorí ọmọ yẹn kú. Ṣé ẹ̀rọ tó mọ̀ fún ọmọ yẹn ṣe kú? Ṣé àdúrà lè di promise fún mi? Kò ní tí ìyá mo lè di promise fún mi, kò sẹ́ni tó lè di fún mi. Tó bá ṣe pé ọmọ mi wà láyé, máa wà má bí tí mo ti máa ibi báyìí kọ́ ni máa wà. Kí ẹ gbàgbé ibi tí àdúrà yìí kó tó lè ṣe nǹkan kan, ẹ má bàa kárí ọmọ ẹ jẹ́, ẹ ṣàánú mi. Ó fi bá kárí ẹ̀jẹ̀ ìgbà tó sọ pé ọmọ nǹkan tó ṣé ó bá mọ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀ kò ní sọ. Please, ọmọ interpret fún yín gbogbo ẹni tí mo bá sọ. Ẹ jọ sá, ẹ má bínú. Bàbá scatter, wọ́n tọ́ bàbá jẹ, wọ́n bá bàbá jẹ.
Mummy, mummy, bàbá.
Sọ fún ọmọ, ṣé Ọlọ́run wo gbogbo wa?
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Gbogbo wa la bímọ. Ta ló fẹ́ kọ́ mọ̀ ń sọnù? Ta ló fẹ́ rí ọmọ ẹ̀ mọ́? Ah, kò tá bí ò tiẹ̀ lọ́wọ́ gan, abájọ wà lálàáfíà.
So, Mummy Bash, because
Ṣọ́pọ̀ tí mo fẹ́ béèrè bẹ̀rẹ̀ pé àdúrà ọmọ ẹni tí o gbogbo ọ̀rẹ́ tẹ̀ ti wà ní police station. À ń lọ sí court gan lórí ọ̀rọ̀ yìí.
Ajọ́ máa bẹ̀.
Ọmọ tó dẹ̀ ṣe ó ti jẹ́wọ́, ṣùgbọ́n èmi ò lè máa push ẹ̀ bí mo ṣe ń lọ sí yìí. Èmi ò ní parọ́, máa lọ pè tíyẹ̀ ò bá fẹ́ gbèsè, tíyẹ̀ náà ò bá fẹ́ gbèsè, torí ẹnìbọ̀ tó bá kú sí ó kú ni. Ìgbà tí Promise ti kú, anybody ló lè kú. Tíyẹ̀ àtẹ̀ náà bá fẹ́ gbèsè, ó bọ́ síta bó ṣe jẹ́, ó sọ fún gbogbo ẹ̀.
Fine. Now you're talking, ma. You are blessed.
Can I ask you a question? Mummy àdúrà, mo fẹ́ kẹ́ dá mi lóhùn. Tó bá jẹ́ pé kò kì í ṣe àdúrà ló send message yìí tó ṣàlàyé lókù tó pa Mohbad fún mi, tó bá jẹ́ Ṣúkúdì, Dàmọ́lá, àbẹ́niwọ̀dì, kí lẹ fẹ́, kí lẹ rò pé kí n ṣe sí? Ṣé kí n dá òbò ni àbí kí n sọ síta?
Lọ́wọ́ ẹ̀ lè dáwọ́ bọ́ ẹni sí.
Okay, now.
Ẹ tó bá ṣẹ̀wọ̀n lọ́wọ́ ni.
Okay, so tó bá yẹ pé wọ́n ṣe message yẹn ṣe wá yẹn, ṣe mọ̀ pé andrew àdúrà ní ṣẹ́gbà?
Mo gbà.
Now, so ẹ ká máa sọ pé kò ṣe andrew àdúrà.
Ní ìgbà tí ẹ ti rí òtítọ́.
Màá ṣàlàyé Mummy, ẹ fọkàn balẹ̀, ẹ yóò síbẹ̀ gbà tó bá kò síbẹ̀ ní bẹ́ẹ̀ rojọ́ yẹn ẹ sí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe sọ́ọ́ bí bàbá ìlú.
Yóò sọ̀rọ̀ Mohbad gan sí.
Ẹ máa gbọ́dọ̀ mi ẹ wọ́n gbogbo ẹ̀. See, nothing will happen to your son. I understand your angle as a parent. Bí ẹni tọ́ yìí pé ó yà lóko fún mi o. When a mother needs to be stand by, will stand by you. When your son needs protection. Ká wò pé ok, mo ṣe àdúrà Andrew àdúrà, ẹ jẹ́ ká wò pé Andrew Mr. Barrister Adekunle ni kọ́ wá ṣàlàyé pé àwọn wà nílé yẹn o, báyìí mo bá ṣe kú, ìgbésẹ̀ tí mo gbé yìí náà ni mo máa gbé. Ẹ lè blame mi tí bá lè gbé bẹ́ẹ̀ yẹn dájúdájú, tó bá yẹ pé lóòótọ́ inú ilẹ̀ fi ṣe àdúrà tẹ̀ ń ṣe, gbogbo àdúrà, gbogbo ìgbésẹ̀ tí mo gbé yẹn, I have done the right thing.
Mo ti mọ̀ pé ìgbésẹ̀ ìbọn tẹ ṣe wọ́n ti ba orúkọ àdúrà jẹ́.
Ẹ máa gbọ́dọ̀ mi. Ẹni tí ẹ máa gbọ́dọ̀ mi, ẹ máa gbọ́dọ̀ mi.
Ṣùgbọ́n ẹ ti
Ẹ máa gbọ́dọ̀ mi.
Ẹni mélòó ló máa bí bàbá
Mummy, mummy, ẹ máa gbọ́dọ̀ mi. Ẹ hold on. Nígbà tí mo wá sí command, were you there? So àlàyé tó ṣe é ṣe fún mi tẹ́lẹ̀ ṣo ṣe fún mi please, ó wà bẹ́ẹ̀ ní command ìgbà tó pè mí lọ sí command. Were you there? Ṣé àjọ wà bẹ́ẹ̀? Good. Now, number one, so kẹ́lẹ́ mọ̀ pé kò ìwé àmọ̀ òdi ẹni tí kẹsẹ̀ ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ mà ṣé gbọ́dọ̀ mi? Yeah, they have to understand me. And the most important thing is that when I saw the message, do you understand what I'm trying to say? I have no animosity against you, and I will never plan any evil against you. I would think probably you want to help your brother. I am the victim here. I just say, tó bá jẹ́ pé èèyàn lo handle ẹ̀, if you made a mistake and they use it to hurt me, come back to me and allow me, won't you be concerned? I'm going to be coming for you. However, n tó wá ṣẹlẹ̀ bàtà dé police command, police will investigate. Mummy, ìdí tí mo ṣe sọ pé mi ò gbàgbọ́ ni pé from the whole explanation, please, the whole explanation from the police, I respect the police. Alákọ̀ọ́kọ́ náà, mummy, ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ kó káràmásìkì anything tó bá rí tó bá jọ mọ́ pé ṣọ́gbẹ̀mí Mohbad ni, ṣé òótọ́ kan jáde nìkan ni. Nígbà tí ọlọ́pàá wá sọ fún mi pé ohun tó wà lọ́wọ́ àwọn yẹn o, message tó sọ pé Mohbad ṣe kú àti fídíò yẹn kò kọ́ àwọn wọn láwọn tiẹ̀ lọ sílẹ̀, àwọn òdẹ̀fẹ́ lọ́bẹ̀. Mo wá wọ báyìí pé ok, èmi ò lè pàṣẹ fọlọ́pàá, ṣé ẹ get mi? Ok, mi ìdẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ pé kí ni tẹ̀ ṣe lọ. Wọ́n ní ọ̀gá tó gbéṣẹ́ fáwọn commissioner of police ní káwọn máa lọ síbẹ̀ rárá, nítorí káwọn fèsì ní ẹni tó bẹ̀ mí ṣáà káwọn kọ́ sọ fún mi pé kò ṣe àdúrà ìyẹn nìkan lẹ́ṣẹ̀ pè mí. Wọ́n ní I left Abẹ́òkúta, mo gbé ọmọ mi dání sọ́wọ́, ọmọ tó wà lọ́lẹ́dẹ́, she is meant to be enjoying himself, mo láti stress ọmọ yẹn wá, and then we got there, ẹ wá ní ẹ̀fẹ́ lọ́bẹ̀ yẹn. Mummy, tó bá jẹ́ pé ń wá justice fún Mohbad, ẹ fẹ́ mọ ikú tó pọ̀ mọ́ yín, tí irú message yẹn wá láti ọ̀dọ̀ anybody, tọ́lọ́pàá wá, ẹ wá débẹ̀ fẹ́ yẹ kó sọ fún yín pé fídíò yẹn àwọn rí nǹkan báyìí o, ọmọ aláwọ̀ tí ẹ fẹ́ lọ́bẹ̀ rárá, ọlọ́pàá ni o. Now, tẹ́ bá jẹ́ yìí ni tẹ́ ń wá justice fún Mohbad, tọ́lọ́pàá láwọn ò fẹ́ lọ́bẹ̀ yẹn, èmi ò wà particular about ẹni tó kọ́.
I'm particular about the content of the DM and the video. Èmi ò ní pẹ́ kọ́ lọ kọ́ monitor nípa ẹ kọ̀ sọ fún monitor yẹn ní iPhone ni mọ́mì ẹ bá jà tọ́ra wa o, whether old phone àdúrà ni, whether new one, méjèèjì ló lo iCloud. Fídíò tá a sọ yẹn kọ́ tó blow ẹ̀, ó ṣe blow ẹ̀ bàtọ́ fẹ́ sẹ́lẹ̀ sí mi ni àti 3 seconds tó fi kíní bò díẹ̀ yẹn, ọlọ́pàá fẹ́ rí.
Àti ló ní jèrè ó jẹ́wọ́.
Ẹ̀hẹ́.
Ó jẹ́wọ́, ọmọ àgbẹ̀ òun.
Ẹ̀hẹ́, ẹ wá rí pé Ẹ̀hẹ́, ẹni dá tó bá jẹ́ pé Dàmọ́lá yẹn, tó bá jẹ́ pé Dàmọ́lá yẹn ló wá ṣiṣẹ́ burúkú yẹn, ṣe é gbọ́dọ̀ mi ẹ ní wàá máa mọ blame ni torí pé ẹ máa gbọ́dọ̀ mi.
Ó fẹ́ kọ́ sọmọ ilé ìṣẹ́. A máa blame yín ní wípé ṣe pé ọlọ́pàá ẹ sọ pé ọlọ́pàá sọ pé àwọn
Èmi ò lè gba ọlọ́pàá yẹn sọ. Dàmọ́lá tẹ̀ sọ yẹn.
Pé kò sọ pé pọ́lísì náà ń pariwo ààrẹ ní kọ́kọ́ gbèjà.
Mọ́mí, ṣé àwọn Dàmọ́lá yẹn ti lọ plead not guilty? Ṣé àwọn Dàmọ́lá yẹn lè wò jẹ́ pé ọlọ́pàá mọ̀ òní kọ̀? Yes, ẹ wà mẹ́ẹ̀ náà.
Ṣé bí àpàdà lọ sí kóòtù? Ọlọ́pàá ẹ sọ pé bàbá lẹ́rẹ̀ kí ló fi parọ́ mọ́ ẹ máa gbọ́ o. Lọ́ọ̀yà gan máa ṣẹ̀wọ̀n. Lọ́ọ̀yà sọ wípé Lọ́ọ̀yà máa ṣẹ̀wọ̀n.
Lọ́ọ̀yà máa ṣẹ̀wọ̀n.
Lọ́ọ̀yà sọ fún wípé torí pé kó má bàa ṣe ní níbẹ̀ yìí lọ́ọ́ sọ kó sọ bẹ́ẹ̀.
The full video, àdúrà, ètò bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ ní pé ó sọ pé, hold on, hey guys, I go, mọ́mí, ọmọ yín ní pé fídíò yẹn wà lọ́wọ́ òun, ó ní àbí full video. Ó wà lórí same phone yẹn. Ẹ̀hẹ́, so they will get it. I can say the full video, tell me what me see, you are here with me. What I would expect, if you people should be see, what you would have done for me is, I bought this is the full video. Kò ń ṣe ìjà ẹ̀wọ̀n wọ́n yẹ full tó bá fi hàn mí, I will change my word ní ṣòjú ayé báyìí.
Kí ló ń ṣe wọ̀ yìí?
Full video. Ṣé kò sí full video náà?
Ẹ̀wọ̀n náà lẹ ti gbọ́ yẹn o. Àjàtúkà ní tàgbáàrin ni wọ́n fi conference yẹn sí, nítorí pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n jàtúká kúrò ń bẹ̀ ni, wọ́n jàtúká kúrò ń bẹ̀ ni, tó jẹ́ pé ìyá Mohbad yarí pátápátá. Bẹ́ẹ̀ náà ni Yomi Fábíyì yarí pátápátá. Ṣùgbọ́n bó bá ṣe ń lọ, àmọ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ o. Àdúrà náà ti sọ, ó lóun ò mọ nǹkan kan, òun ta fóònù yẹn ni, ẹ̀gbọ́n òun ló sì record ẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn ti ìyá Mohbad náà bá wá ní rẹpẹtẹ wípé sẹ́ẹ̀ àwọn ò ní gbà kí nǹkan kan ṣe àdúrà, wípé bóun ṣe wòran tí nǹkan ṣe ọmọ òun, ìyẹn ẹ̀gbọ́n rẹ̀ nù, pé òun ò wá ní wòran kí nǹkan kan ṣe àdúrà. Ṣùgbọ́n tọ́wọ́ àdúrà náà bá mọ́, àwọn náà ti fi pélé wípé tán bá mọ̀ táwọn ò sọ, tàbí tàdúrà mọ̀ tí ò sọ, báyìí kàṣà báyìí káwòdì báyìí ni kò rí fáwọn. Bẹ́ẹ̀ náà faraya ìtara bí a mọ̀ ta ni ó ṣe àní sọmọnu o. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ justice kan náà gbìyànjú kan ní sùúrù kan wá Dàmọ́lá jáde. Wọn náà ti sọ fún wípé bí ìyá rẹ̀ ò bá fẹ́ fojú sunkún rẹ̀, kán wá Dàmọ́lá jáde. Àti iléeṣẹ́ ọlọ́pàá náà tán ní kán fojú fo ibẹ̀, gẹ́gẹ́ bí Yomi Fábíyì ṣe sọ. Ibà allegedly yín ní sọ̀rọ̀ o. Gbogbo ń tá a bá sọ ń bí allegedly, àfẹlẹ́ ìta bá gbọ́ lẹ́nu ẹni tó sọ tí fọ́nrán ẹ̀ sì wà, torí ẹ̀ náà la ṣe mú fọ́nrán ẹ̀ wá fún yín. Ntí Yomi sọ náà ni pé wọ́n ní àwọn ọlọ́pàá ní àwọn ọ̀gá àwọn ní kàn mọ́ lọ ọbẹ̀. Ẹ gbọ́, kí ló dé? Eléyìí ló yẹ kí gbogbo ọmọ Nàìjíríà pariwo lé lórí ńgbà téèyàn kan lọ sórí fídíò orí fóònù àdúrà. Ó dá àti gbọ́ pé kì í ṣàdúrà tá ń lọ ọbẹ̀. Dàmọ́lá àbí ẹ wá Dàmọ́lá jáde kó sì fẹnu ara rẹ̀ sọ. Ṣùgbọ́n Yomi Fábíyì ní Dàmọ́lá fúnra rẹ̀ sọ ní ilé ẹjọ́ wípé òun ò mọ nǹkan kan ń pa rẹ̀. Ta ló wá ń parọ́? Ẹ gbọ́, ta ni ń parọ́? Àdúrà ló sì ta fóònù fún Dàmọ́lá. Ẹjẹ́ kó ń bẹ́ ọ, ẹjẹ́ sáré dé Mẹ́kà. Mẹ́kà kan ni mò ń wò yìí. Ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu arákùnrin. Ìbéèrè rẹ̀ kò sí ń tẹ̀yàn béèrè lọ́wọ́ Ọlọ́run tí ò ní dáhùn.
$500 billion. Ya Allah! Ya Allah! Ya Allah! Ya Allah! Ya Allah! Ya Allah! $500 billion. $500 billion.
Ìwọ ọmọ ṣiṣẹ́ kọ́ ọmọ ranjú kọ́ ọmọ ní $500 billion, bóyá owó wà yóò máa rọ̀ bí òjò látọ̀run lé ọ lórí ni. Ṣùgbọ́n bó o bá ti níṣẹ́ lọ́wọ́, àdúrà rẹ ó gbà mọ́. Ìyá àlá ti gbọ́. Ó dá ẹjẹ́ kó mbẹ́ jẹ́ wọnú mọ́sálásí gangan lọ lọ́dọ̀ àfa ńlá yìí tí wọ́n ń ṣe ìkìlọ̀ fún àwọn ọmọ mọ́sálásí wọn wípé ẹ yé lọ wẹsẹ̀ mọ́ kẹ́ ẹ tó wọnú mọ́sálásí, ẹ̀ jádùá gbà. Ayé pé wọn ò ní jẹ́ kírú Portable wọlé sírú mọ́sálásí lọ́jọ́ Jímọ̀ nù o, nítorí láìpẹ́ ìlarí tó náà ń wẹ ọṣẹ lódò àti Fanta. Mo fẹ́ rẹ́rìn yìí ó, Portable.
Ẹ̀yin awẹsẹ̀ lódò tẹ́ ń bẹ́ ń jí mọ́, mo ti ní ọmọ wà bí ìmọ̀ o, ẹ̀yin gbọ́ràn ni o. Tó ẹ̀ jáde àti mo ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ ọmọ àgbà tèmi sì ń gbà ń tèmi. Ẹ̀wọ̀n lọ wẹ̀ lódò kankan kan mẹ́rìndínlógún rí àdá.
Ní báyìí, ẹjẹ́ àtẹ̀kọ̀lé tí ẹjẹ́ adé Ọ̀yọ́ o, lọ́dọ̀ ọba tuntun Aláàfin Orí adé o, kádé ó pẹ́ lórí, kí bàtà ò pẹ́ lẹ́sẹ̀. Bí àwọn èèyàn ṣe ń yọ̀ tán jó, tínú àwọn èèyàn ń dùn ní àwọn ọmọ ọba tí ó yẹ kí tọ́jọ́ ń dupò ọba yìí kó tó já mọ́ èèyàn kan lọ́wọ́, wọ́n ti wá ké gbàjarè síta, wọ́n ti fọ́n síta. Àti ẹ̀ ń gbọ́ pé bóyá bíi mẹ́sàn-án nù wọn náà làwọn ò fọwọ́ sí, àwọn ò gbà. Wọ́n ti wá ń lọ sórí ẹ̀rọ ayélujára. Ìkan tí ẹ̀ dé àrà ìsínú wọn, ó ń jọ bẹ́ẹ̀ ni pé ti ìdílé Gbádébọ̀ ni. Kò sí àròkò tí yóò pa ránṣẹ́ tán sí Ṣèyí Mákindé. Ó ló ṣàṣìṣe, ó ní àtúbọ̀tán rẹ̀ ó rí báyìí, ó ní báyìí ni ó rí, ó ní ó mọ̀ sọdẹ́ndé ọ̀rọ̀ owó nítorí kò gba ọ̀nà òtítọ́ àti ọ̀nà òdodo, wípé gbogbo ẹ̀sùn tí wọ́n náà fi ń kan àwọn afọbajẹ́ pé irọ́ ló bá dé, kán mú ẹ̀rí jáde. Làwọn èèyàn náà bá ní ṣe lóòótọ́, torí ọ̀rọ̀ ẹ̀rí, ọ̀rọ̀ pé wọ́n gbàbẹ̀ tẹ́lẹ̀ ni àwọn èèyàn ń tẹnu mọ́, wípé à ń tó mú afọbajẹ́ rè mọ́ gbàbẹ̀ tẹ́lẹ̀ 15 million, pé a jẹ́ wípé kò tọ́ sí wọn láti yan ọba. Ó dáa bí Ṣèyí Mákindé ṣe ṣe, ṣùgbọ́n nígbà tó ti wá jáde tán ní kán mẹ́rìí, àwọn èèyàn ò sì rántí béèrè ẹ̀rí lóòótọ́ pé àwọn tẹ́ ẹ fi ẹ̀sùn kàn yìí lóòótọ́, ẹ mẹ́rìí jáde. Ẹ ní EFCC ti wá kó wọn, wọ́n ní EFCC ti fi wọ́n lẹ̀ nígbà tí ò sẹ́rìí, wọ́n ní ilé ẹjọ́ náà, ẹjọ́ sì wà nílé ẹjọ́. Kí ló wá dé? Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ lẹ́nu arákùnrin yìí. Bó ti jẹ́ wípé ọba ti gba ọ̀pá àṣẹ, bẹ́ẹ̀ náà sì ni a ti pàkíyèsí àwọn èèyàn sí wípé n tó ṣẹlẹ̀ ní Kánò kó mọ̀ wá padà ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ o. Ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ atótónu tí arákùnrin yìí ṣe.
With the violation by the government of the state under the leadership of Governor Seyi Makinde. It was a brazen violation of customs. It was a brazen violation of our laws. So what I am saying is that the Oyomesi has the power for selection because the law empowers the Oyomesi to select who becomes, and it has its procedures. By July, the Oyomesi assumed their constitutional role. They wrote to the government through Atiba local government under whose jurisdiction Alaafin and the Oyomesi operates. They wrote to the government, "We need to start this procedure." By August 5, approval had come. Commence the process. They did. By September, they did the interview, they conducted the interview and all the screening for all the aspirants. 84 of them were involved, including this individual that the governor declared from his office.
So you are saying the process by which the new Alaafin
It was flawed, totally flawed.
Just a moment, that the kingmakers, the Oyomesi in Oyo, didn't have knowledge of all through the process when the name will be submitted, when the selection
No, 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 please, please, no, that's not what I'm saying.
Okay, all right.
The kingmakers did perform their responsibility as required by the law. That's what I'm telling you. They did the screening, they conducted the screening, they conducted the interviews out of 84.
Point taken.
But before I do that, there is need for me to actually address a very, very important issue in all of this controversy. And that has to do with what the governor has been throwing to the public, and the old man that conducted the Ifa divination for them. They predicated the decision on two things. Number one, that there was bribery allegation. I think for me, the governor is well exposed, is well read, is well traveled. When you allege, you must be able to prove. As we speak today, there has not been single evidence that lay credence to the fact that the Alaafin-elect Prince Lukman Adelonu Gbadegesin bribed anyone. No single allegation. You caused the EFCC to investigate, no single evidence or report against these people. That was one. You now said because of that, you consulted Ifa Oracle. Let me say this so that the whole world can know. Ifa Oracle has never been part of selection of Alaafin in history over three century. It has never been. And this is backed by not just the custom, it's also backed by law. Just recently, Federal High Court Oyo ruled that Ifa has nothing to do with the selection of Alaafin. I need to make this clear.
Ṣé ẹ ti ń gbọ́, gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe? Nǹkan ṣẹlẹ̀ Nàìjíríà, nǹkan ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, nǹkan ṣẹlẹ̀. Àwọn ọ̀tá ò rí nǹkan dìrọ̀ mọ́ báyìí, wọ́n rí nǹkan dìrọ̀ mọ́. Wọ́n ti sọ pé kò sí ọ̀rọ̀ Ifá kan, yọwọ́ Ifá kí là ń kó Ifá kúrò nínú bó ṣe ń yan ọba. Wọ́n ní láti 300 years, àbí kí ni one century? 100 years ní century kan, three century jẹ́ 300 years. Ẹ gbọ́, ṣé bó ṣe rí nù? Ṣe ń tàn wá ní ebe nífa ní yanba? Òun ló sọ níwájú tẹlifíṣàn yìí, èmi kàn mo sọ bẹ́ẹ̀ o, ìbá alẹ́ jẹ́ lè yín ní bá yín sọ̀rọ̀ báyìí. Òun ló fẹnu ara rẹ̀ sọ wípé nínú constitution kò síbi tí Ifá ti ń yan ọba. Ta ni wá ń tanra wọn? Ta ni ń tàn wá? A nídìí láti mọ àwọn òótọ́ kan. Àánú sì ṣe mí àwọn oníjàgídíjàgan yìí, àwọn náà mọ̀ ka point báyìí, wọ́n mọ̀ nóòtì ẹ̀ lẹ̀. Yorùbá ṣàjẹ́ ṣàṣe jà fún báyìí.
I hack WhatsApp account DC.
Ok, níjọ́ wo?
I think on the 14th.
Of December 2024.
Nígbà tẹ́ hack ẹ̀, kí làwọn kan tẹ́ wá gbà?
A solicit owó nú ẹ̀ 1,115,000.
Ẹ̀yin mélòó lẹ́ hack?
Àwa mẹ́ta ni.
Ẹ̀yin mẹ́ta wo?
Ṣúrù Àkàndé àti Edwin Jato.
Ìkìlọ̀ tá à ń tẹnu mọ́, tá à ń mọ́nu mọ́, tá à ń yí ẹnu mọ́ fún àwọn olóṣèlú àtàwọn àṣejọba àtàwọn ọlọ́pàá Nàìjíríà rí o, wípé àtúbọ̀tán iṣẹ́ tí àwọn youth ń kọ́ lọ́wọ́ àwọn olórí Nàìjíríà, àtúbọ̀tán rẹ̀ ò lè dáa, kò lè sunwọ̀n o. Kò sí youth tó fẹ́ ṣiṣẹ́ mọ́, kò sí youth tó fẹ́ serious, kò sí youth tó fẹ́ ṣe iṣẹ́ alálùbáríkà pé kó pa owó, àfi kó sàmọ́ jí owó. Èyí tán bá hack account, wọ́n pa ọmọ, wọ́n fi ẹ̀yà ọmọ ṣògùn owó. Ẹ̀ gbọ́ dẹ́ndé ọ̀rọ̀ lẹ́nu eléyìí tá a mú wá lánàá tó náà pa girlfriend ẹ̀, ó nítorí wípé ó ń bọ́kùnrin mi sọ̀rọ̀. Ẹ gbọ́nú àkójọpọ̀ ròyìn lónìí. Mo kàn ní ká fi eléyìí ká fi ṣe ìtọ́wò láàmú dídùn ọbẹ̀ ni mo fi tọ́ yín lẹ́nu wò sódùn nínú abala lérèfé. Ní pápá ẹja sọdá sọ̀rọ̀ ọ̀gá mi nínú àkójọpọ̀ ròyìn lónìí kan gbé wa débẹ̀. Báyìí ẹ bá wáyọ, ẹ bá pín kó kalẹ̀ kó kakó, ẹ bá fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ yín. Ó yá, ẹ má bá ń ká lọ. Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé tá wa iṣẹ́. Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé tá wa iṣẹ́. Ẹ̀kọ́ ló ń gbé ní dépò gíga, ẹ̀kọ́ ló ń gbé ní dépò ọlá. Ẹ dákun yé ẹ̀yin òbí wa, tẹ́ bá lówó kẹsàn-án ẹ̀tọ́ wa. Ẹ dákun yé ẹ̀yin òbí wa, tẹ́ bá lówó kẹsàn-án ẹ̀tọ́ wa. Pa pa pararara pa para pa pa pa. Ah! Ọmọ tí kò gbẹ́kọ́, ó dá mi lójú pé ó jìyà. Ọmọ tí kò gbẹ́kọ́, ó dá mi lójú pé ó jìyà. Iṣẹ́ burúkú ni wọ́n ń ṣe, tí wọ́n bá jalè wọ́n á tún máa fọ́lé. Ẹ dákun yé ẹ̀yin òbí wa. Ah, orin ìdẹ́fẹ́ máa mú goose pimples wá. Ìyá mi tó ní kí n lo orin yọ̀ọ̀dà fún yín. Mi ò fẹ́ lo comment yín ni, ó yẹ kí n lo comment yín, ṣùgbọ́n tí n bá lò ó, àbóyá á lò torí á ti kọ́kọ́ mẹ́nu bà orin ká tó irọ́. Ẹ mọ̀ jẹ́ ń lò torí ẹ̀kọ́ ẹni tó kọ́ síbẹ̀, ẹ̀kọ́ ẹni tó kọ́ síbẹ̀. Ẹ mọ̀ jẹ́ ń lo comment yín, ṣùgbọ́n yóò dáa fún yín. Wọ́n kàn dárúkọ yín nínú comment section ni, ṣùgbọ́n n ó block comment yín. Yóò dáa fún yín. Ẹ ṣeun ṣeun. Orin yìí, àwọn orin táwa gbọ́ rèé. A lè ní ara orin tá a gbọ́ tó ṣokùnfà ibi tá a dé lónìí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nísìn, wọ́n bá bí ọmọ kékeré nísìn, yóò lòun fẹ́ ṣe yahoo. Àti rí obìnrin asáàmù ń ròyìn kan wá fún yín ní ìjẹrin kọ́hún tó ń bọ́ àwọn ọmọ kékeré méjì sọ̀rọ̀ obìnrin tó náà fẹ́ di olóṣó. Imagine, ọmọ kékeré lòun fẹ́ di olóṣó. Ara ẹ̀kọ́ tẹ́ ẹ bá kó àwọn ọmọ rèé, tẹ́ ẹ bá fi wọ́n mọ̀nà. Wọ́n ní ọmọ tá a bá kọ́ ni ó gbélé tá a kọ́ tà. Ẹ jọ, ẹ jẹ́ àtọ́ àwọn ọmọ yìí, ẹ bá àwọn ọmọ yìí sọ̀rọ̀. Kì í ṣe ẹ̀kọ́ nú ara orígun mẹ́rẹ̀ẹ̀rin ilé ẹ̀kọ́ nìkan, kì í ṣe tíṣà nìkan ní ó bá yín kọ́ ọmọ yín lẹ́kọ̀ọ́, kì í ṣe irú ẹ̀kọ́ yẹn nìkan, ẹ̀kọ́ lé àtẹ̀yìn ìyá náà tẹ́ kì í kọ́ àwọn ọmọkùnrin níṣẹ́ lé, tẹ́ ìfẹ́ kan wọ kitchen. Ọmọbìnrin nìkan ló yẹ kó mọ oúnjẹ ẹ dá, ló yẹ kó mọ kitchen wọ̀. Ẹ kọ́ ọmọ yín, àtọkùnrin àtobìnrin. Ẹ wo fọ́nrán tá a fẹ́ mú wá fún yín lónìí báyìí. Tìmílẹ́yìn ti sọ̀rọ̀, a ti ń wọnú kinní lọ́nà. Ẹ mọ́ bínú, ẹ jẹ́ ń sáré sọ answer tànà. Orin yìí, ẹ̀kọ́ gidi wà ń bẹ̀. Ta ló kọ́? Ara àwọn legend wa ni. Ta ló kọ́? Ẹ bá wa answer. Gbogbo yín lẹ gbọ́dọ̀ gba ilé yìí, gbogbo yín, lórí gbogbo yín lẹ mú rìn orin tẹ́ ẹ fi kọ́ wa ń kékeré rè. Ẹ̀yin òbí wa tẹ́ ẹ wà ń bì, answer tànà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ẹ̀rí tó bá ti di ọ̀rọ̀ folk song, àwọn èèyàn máa gbé gbági. Wọ́n ní bàbá wa Jìmí Sólànkẹ́, àwọn kan á ní Hakeem Karim, bàbá wa Dípọ̀ Sódípọ̀, àwọn ni wọ́n kọrin yìí o. Bàbá wa Dípọ̀ Sódípọ̀, àwọn náà kọrin tá a mú wá lánàá. Àwọn ni legend wa tá a mú wá lánàá. Ìyá ni wúrà, bàbá ni dígí, ọjọ́ ìyá kú ni wúrà ọlá bàjẹ́. Wúrà wa ò ní bàjẹ́. Ọjọ́ bàbá kú o ní jígí ẹni wọ mi. Àwọn kan pàkíyèsí mi, wọ́n ní kílódé tí mò ń pè ní dígí. Mo ní wọ́n mọ̀ pè ní dígí náà, wọ́n sì mọ̀ pè jígí. Kò sí eléyìí tẹ́ ẹ pè ń bẹ̀ tí ò lọ. Ó dà, Ní báyìí, ẹja máa wọ inú àwọn àkórí ìròyìn. Ẹjẹ́ sáré kíra mi bá ròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà allegedly, ibà gbọ́ ni àwa ò gbá o. Àwa náà ní ibà sòótọ́ ọ̀rọ̀ sòdodo, gbé gbogbo tó ń bá ṣe lórí òtítọ́ àtòdodo ẹ̀ torí sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀ ọ̀rọ̀. Ẹ tún lè pè mí ní ibà gbáǹkọ́gbé, ibà sísọ lójú eégún, ibà yànnànà, ibà kanjú abẹ́ǹkó. Àwa náà tún ní ibà tíkúmi àti kúyò rìn gìnìgìnì. Gbogbo wa ní ibà lórí ìkànnì àjọ rinra wa ń gìnìgìnì níbẹ̀. Bá rìn gìnìgìnì, ẹ̀yin náà rìn mí gànìgànì nínú comment section yín. Èmi náà ní ibà kéde ìròyìn fún gbogbo Yorùbá Nation káfàtà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tí Ọlọ́run mú wa dé nínú ọdún yìí, lọ́dún tuntun. A sì dúpẹ́ ibi tí mú wa lọ àti ibi tí mú wa bọ̀. Adágbọ́ pé ògo àti ìyìn àtọ́lá padà sí ọ̀dọ̀ Ọlọ́run Elédùmarè, kó wá fi ṣe pàṣípààrọ̀ fún wa, kó fi fún wa ní àlàáfíà, kó fún wa lórí ọ̀fẹ́, àánú àti ẹ̀mí gígùn. Bẹ́ẹ̀ náà ni ó dá ah ó ń gùn bí ẹni pé kí n ti mọ̀ wọnú kìnìún báyẹn báyẹn bá pín kó kálé kó kakó gbogbo ń tẹ́ ẹ rí nílérèfé yẹn inú ojú wíńdò ẹ̀ ti mọ̀ ojú wíńdò láti yọjú tá a ti rí gbogbo ẹ̀. Eléyìí táwa mọ̀ kànlẹ̀kùn, tá a mọ̀ wọnú ilé gangan, a mọ̀ wọ ìyẹ̀wù, a mọ̀ sí ilẹ̀kùn àgánràndì kẹrànmọ́jẹlé àti ilẹ̀kùn oní remote. Gbogbo eléyìí tẹ̀yìn bá ń lò nílé yín ní kẹ́ ẹ sí ká mọ̀ wọnú agbami ìròyìn gangan lọ. Àní rí kò ní gbé a lọ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ọlọ́run ní tukọ̀ wa, òun gangan ní ibà tó ju gbogbo ibà lọ. Ọlọ́run àti ẹrẹ̀rẹ̀ kárí ayé, ògbà tí gbẹlẹ́sẹ̀ àṣòro kọlù bí ògiri gbígbẹ, yáágbó yáájú, ọkùnrin ogun, ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà, bí amọ̀fọ̀jà gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀, elétí gbòǹgbàrò ìyáálé abẹ́tílùkára bí ajere, alágbádá iná, aláfọ̀ṣe ètè. Ah, wọn ọmọ Ọlọ́run kì í, ṣùgbọ́n ìwọ̀nba náà kọ́lọ́run bá ń gbà, kọ́lọ́run gbà fún gbogbo wa o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi náà tẹ́ ẹ̀ mọ́ wá, tẹ́ ẹ̀ mọ́ bá mi pín gbogbo tí ẹ̀ ń rí lára mi tí mo fi ń wù yín. Ọlọ́run ò ní bá Sàtánì ò ní bá bẹ̀ jẹ́, Ọlọ́run ìbàbì kan jẹ́, Sàtánì ò ní bá bẹ̀ jẹ́. Gbogbo tẹ́mi náà sì ń rí lára yín tẹ́ fi ń wù mí, Ọlọ́run ò ní sọ di bí òkùnkùn láti Ọlọ́run Èdùmàrè. Níkọ̀ọ̀kan èjèèjì, ẹjẹ́ á máa wọnú àkórí ìròyìn orin tá a mú wọlé lónìí. Ọmọ tí ò gbẹ̀kọ́, ó dá mi lójú pé yóò jìyà. Ẹ wò ó, alákọ̀ọ́kọ́ tá a kọ̀ mú wá ń bẹ̀ lónìí, ó náà ní ti ọmọkùnrin ti Tìmílẹ́yìn. Ó ti wá sọ̀rọ̀ fúnra rẹ̀, ó ti sọ̀rọ̀ fún ara rẹ̀ báyìí, ó ṣàtótónu fún ara rẹ̀. Èbó ló sọ, ṣùgbọ́n àwa náà ṣe ní Yorùbá. Gbogbo pé àṣọfẹ́ fọmọ sògùn owó ni olórin ẹ̀mí tó lóun kọrin ẹ̀mí lánàá, ó ti sọ ìdí tó ń ṣe pa ọmọ yìí. Mo ní ṣé ìfẹ́ náà ló gbóná lọ́kàn rẹ̀ báyìí? Ó sì tún wá fi òtélé, ó pàlélé, ó ní òun ò regret iṣẹ́ ọwọ́ òun. Mo ní ọmọ ọlọ́mọ ò regret pé ó pọmọ ọlọ́mọ. Ẹ̀yin ìyá, ìyá tó ní ọmọ yìí ní ìsìn àtàwọn ẹ̀gbọ́n rẹ̀, àbúrò rẹ̀, wọ́n mọ̀ nílé wọn, wọ́n tí ẹ̀ mọ̀ pé ah, ṣé ẹ ráwọn ọmọ kan náà gbáwájú gbẹ̀yìn sọ̀hún sòsì ẹ mo lè lọ́kọ mẹ́ ẹ̀gbọ́n tí Yorùbá sọ ni kó o tó níyàwó gan-an ọkùnrin. Àṣà Yorùbá, àṣà ní Nàìjíríà, ó fààyè gbà pé ọkùnrin ló lórí, ọkùnrin ló lè ṣe bó ṣe wù, ló lè cheat. Tóbìnrin bá cheat, wàhálà ni mọ́ dálẹ̀. Àṣẹ lè mọ́ fi pé ìwọ cheat, èmi náà cheat, ká mọ́ wá fi kaskọ́ọ̀sì ara wa. Ọkùnrin ní mọ́ cheat jù làwọn lẹ, àwa la mọ́ cheat jù, àwa a mọ́ cheat gan. Ẹni kì í ṣe bọ́ ṣe ń pè nù cheat. Ó ṣàyè mo kọlà òun, ibà kọlà òun yìí náà ni àwa la mọ́ cheat. Obìnrin kẹ́ tó lè robìnrin tí ń cheat, bóyá orò, bóyá ó bá ń lé lọ́wọ́ ìyá rẹ̀, àbí kó jogún ẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀, àbí kó jẹ́ wípé ó kàn fẹ́ yọ ọmọ ìrankíran, tàbí kó jẹ́ wípé ara rẹ̀ bọ́lọ́run ṣe ṣẹ̀dá rẹ̀ nù, ṣùgbọ́n tán kọ bí ó ṣe mára dúró. Bọ́lọ́run ṣe ṣẹ̀dá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹlòmíì máa ń gùn ni láti ní ìbáṣepọ̀, ṣùgbọ́n ó ní bí wọ́n ṣe máa kọ́ èèyàn téèyàn máa mára dúró. Ó kàn dàbí ìgbà téèyàn bá fẹ́ gbààwẹ̀ ni, oúnjẹ ó máa wọ ọjẹ, ṣùgbọ́n ó mára dúró. Ah, kíní ó ṣe o, ó ní oríṣiríṣi ọkùnrin ní ń bá ṣe kíní, ṣùgbọ́n eléyìí ṣe excuse láti pa ẹni ẹlẹ́ni. Ṣé orí bíbẹ́ wá ní oògùn orí fífọ́ ni? Ó sì jọ̀wọ́ ẹ̀ lẹ́, ó sì fi ilẹ̀, ṣùgbọ́n wọn kọ́ ọmọkùnrin yẹn náà láti lé dáadáa ni. Bóyá ó níyà kan ni, bóyá bàbá rẹ̀ ti sàn lọ, ó lè mọ̀ rí bàbá tọ́. Ẹ mọ̀ kọ́ àwọn ọmọ yín. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ mọ̀ sọ pé obìnrin kan náà lẹ̀ mọ́ kọ́ńkìsìn, ẹ kọ́ àwọn ọkùnrin náà. Ẹ ti fẹ́ kọ́ ọkùnrin lẹ̀ jù, torí ẹ̀ la ṣe ń rí àwọn ọmọkùnrin tó ń ṣìwà wù láwùjọ. Nígbà tán bá sì máa ṣìwà wù náà tán, ọ̀dọ̀ àwọn ọmọbìnrin yín náà ṣìwà wù sí. Tó sọ wípé different folks, different strokes, àbí different stroke, different folks, ẹ sábà ń gbé síra wọn.
Ó ti yẹ àmọ́rọ̀ bọ̀ ń bẹ́ àmúfọ́nrán ẹ̀wà fún yín. Ọlọ́run ò regret, Ọlọ́run ò kábàámọ̀ pé òun pa òun pa náà nù, wípé kí ìjọba kan pa òun náà, bó bá ṣe pa òun, bó bá sì jẹ́ pé ní tíjọba bá rí kan fi kan fòun ṣe. Mo ní ọ̀dájú leléyìí àmúbọ̀ fún yín lónìí, kò ní dọ̀la àpọ̀jọ abẹ́ ń kò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni a kò ń bẹ́ẹ̀. A sáré dé inú àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé. Ibo là ń lọ? Sí South West, lọ́dọ̀ àwọn gómìnà ilẹ̀ Yorùbá. A gbọ́ wípé àwọn náà ti foríkorí báyìí, wọ́n ti ń fikùn lukùn lọ́wọ́, wọ́n ti ń wá àbáyọrí ọ̀nà, wọ́n ti ń wá bí ó ṣe dáa lórí ọ̀rọ̀ ààbò tí ìkànnù wọn tó ké gbàjarè lẹ́nujọ́ mẹ́ta, ìyẹn Ṣèyí Mákindé. Happenings tó ti ẹ̀ ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ lẹ́nujọ́ mẹ́ta ó pọ̀ gan-an débi wípé wọ́n gbọ́dọ̀ mọ́ mójútó ètò ààbò, security. Ẹ sì mọ̀ pé Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Èkó, wọ́n ní olórí àwọn gómìnà ní South West. Ẹ mọ́ sì gbàgbé náà wípé láìpẹ́ yìí ní ìjọba tán dá ìjọba ẹlẹ́kùnjẹkùn lẹ̀, ìjọba ẹlẹ́kùnjẹkùn wọn ti ara ìjọba ẹlẹ́kùnjẹkùn náà ni, ṣùgbọ́n wọ́n dá ministry development for different regions. Àwọn yẹn náà àti ìgbọ̀kan sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn gómìnà ti sọ̀rọ̀ báyìí o. Kí ni Sanwó-Olú sọ látẹnu agbẹnusọ rẹ̀ Gbẹ́ngà Kọsílẹ̀? Bẹ́ẹ̀ náà ni agbẹnusọ Tọ̀sùn náà sọ̀rọ̀. Wọ́n tún máa wọn míì o, wọ́n tún mú 84 people míì. Níbo náà ti ń bọ̀? Ọmọ bo ní Fúlàní náà pè wọ́n? Ṣé Fúlàní ti Nàìjíríà ni? Torí ó dá ìjọba Fúlàní ti pé méjì báyìí. Wọ́n láwọn kan Fúlàní Nàìjíríà, àwọn kan wọ́n ṣe Fúlàní Nàìjíríà. Bó wá ní Fúlàní tí ì ṣe ti Nàìjíríà ṣe wọ orílẹ̀-èdè wa tó fi wá dé Ọ̀ṣun, ó gba Cross River tó fi dé Ọ̀ṣun, 84 people of them, bó náà ṣe síán, ibo náà wà? Àwọn 10 tán mú lọ́jọ́ sí ń kọ́? Kí ló dé tí kan náà àwọn gómìnà agbẹnusọ rẹ̀ sọ wípé àwọn ò tí ì rí empirical formula, wọ́n láwọn ò tí ì rí ẹ̀rí tó dájú wípé lóòótọ́ làwọn ISWAP wà ní, àwọn agbésùmọ̀mí wọ́n wà ní Ọ̀ṣun? Èèyàn 10 tó wá mú ń kọ́? Ó dà, à ń bọ̀ ń bẹ́ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n màsàmọ̀ pa dáadáa, ìjọba màsàmọ̀ pa, ẹ̀yin èèyàn lẹ́sọ̀rọ̀ ayé. Wọ́n sá ní kò ṣe wo, wọ́n ní kò ṣe wo lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀. Wọ́n ní kẹ́ ẹ máa sùn, kẹ́ ẹ máa hanrun, kẹ́ ẹ fojú yín méjèèjì sùn. Wọ́n ní kò sí problem ní ó dáa. Àwọn èèyàn náà mọ̀ túmọ̀ ẹ̀. Tíjọba bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀, àwọn aráàlú àwọn náà ti gbọ́fìn, wọ́n ti gbọ́n. Ó dà, ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ní kò ní dọ̀la. Á tún wá sáré dé inú ìròyìn míì níbi tá a ti gbọ́ wọ́n ní ₦50 billion tẹ́ kọ sínú bọ́jẹ́ẹ̀tì fún Ministry of Defence kò lè tó wàá ná àní tá a fẹ́ ṣe lọ́pọ̀ yanturu. Ta ló sọ bẹ́ẹ̀? Representative minister fún defence méjì nìyẹn, ìkan minister for state, ìkan minister for federation. Bẹ̀tí minister fún state ló sọ̀rọ̀ báyìí. Mẹ́ta wálé ẹ mọ̀ wọ́n bí ẹni mowó du ní orúkọ wọn, wọn ìṣàmù olóko. Wọ́n ló ti wá ń defend ministry rẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin pé báwo lẹ ṣe máa kọ 50 billion sínú bọ́jẹ̀tì fáwọn, iye táwọn gbà ń last year gan ó kọjá bẹ́ẹ̀, bíi 68 billion làwọn gbà ń last year. Owó tẹ wá ń kó fáwọn ní ìsìn kò ó dín sí ti last year. Méjì làwọn sì ṣe ń last year. Síbẹ̀síbẹ̀ náà àwọn ò tí ì kógojá lórí ọ̀rọ̀ agbésùmọ̀mí, pé ẹ sì ń wá miracle, ẹ̀ ń wá wonder and signs. Mo ní táyì tó bá ń wá wonders and signs, yóò gba ṣọ́ọ̀ṣì lọ. What God cannot do does not exist. Tàbí kó gba ọ̀dọ̀ Pastor Jerry lọ lórí ẹ̀rọ ayélujára ní YouTube. Wọ́n ní ìyẹn kọ́ làwọn ń sọ. Wọ́n ní wọ́n ń wá kí iléeṣẹ́ ológun kan ṣe bẹbẹ, kan pa gbogbo àwọn agbésùmọ̀mí, kan pa Boko Haram. Ní ṣé bí ọ̀rọ̀ àṣírí ibẹ̀ náà ni àwọn mélòó kan tán court martial tán tú àṣírí lánàá ń tán fojú àwọn rí. Wọ́n láwọn ò ní ammunition táwọn ò fi kojú agbésùmọ̀mí. Lukarawa for that matter, who are they? Who born them? Who goes them? Àṣẹ mo ní iléeṣẹ́ ológun Nàìjíríà gbóná wà yà kìíní báyìí. Ó sọ láwọn ò ní barrack gidi. Ó ní sáwọn tẹ́ ẹ fẹ́ kán lọ dojúkọ àwọn agbésùmọ̀mí rèé. Ó lẹ̀ boost morale wọn, morale mo fẹ́ ní morale ìyàwó Amẹ́rí Àlàmù. Wọ́n ní ẹ̀ boost morale wọn, wọ́n rí lẹ́gídégbé. Bẹ́ẹ̀ náà tún ní tí ń jẹ́ insurance, life insurance, security lásán ní life insurance bí security. Àwọn security kan wà private ní wọ́n sì máa ń gbébọn, wọ́n ní life insurance. Kó di iléeṣẹ́ ológun kí kán mọ́ lè ṣe life insurance fún wọn, kán wá mọ́ bẹ̀bẹ̀. Ṣùgbọ́n ìjọba náà rí ṣe òun torí pé gbogbo adúrú owó tán ná látijọ́ iná àríláríjà ẹ̀, ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n nídìí owó mọ́ o. Ẹ bá pump owó fún wọn o, kẹ̀sì mójútó bá ṣe ná. Lọ́rọ̀ kan, kí wàá ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin fi dán lóhùn?
A mú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín lónìí náà ní kò ní dọ́là. Bẹ́ẹ̀ náà ni a tún sáré dé Ọ̀yọ́ o, níbi tá a ti gbọ́ o tí ìkànnú àwọn ọmọ ilẹ̀ Yorùbá, àwọn náà òdù ní ẹ̀wọ̀n ìṣàìmọ̀ olóko, ọba Ògbóni tán ti sọ, tá a ti gbọ́ allegedly pé wọ́n sọ wípé Nàìjíríà ló yẹ kí wọ́n ti dá ifá tó yan ọba ilẹ̀ Yorùbá, kì í ṣe ìlú èbó. Ọba Ògbóni ló sọ bẹ́ẹ̀. Mo wá ń wò pé ibo kí ni gbogbo eléyìí? Ṣé àwọn ọ̀rọ̀ Yorùbá gan ìgbà míì àmọ́ fẹ́ gbà bí ẹni gbàgbá ọtí, àmọ́ fẹ́ gbà bí ẹni gbàgbá ọtí. Ibo ni babaláwo wà tó pẹ̀lú fa rẹ̀ tí ò àìmọye babaláwo ní Amẹ́ríkà? Kò sí babaláwo ń bí o. Babaláwo náà wà ní Europe, àìmọye babaláwo l'Amẹ́ríkà. Bàbá wa kan gan wà níbi tí wọ́n máa ń pè wá wọlé, wọ́n máa kí odù fábàá wọ́n ní fa wọn. Ṣé torí pé fẹ́ dáfá nísìn wọ́n máa wá Nàìjíríà? Àbí tó bá fẹ́ dáfá fún èmi nísìn, mo ńlá àwa méjèèjì, àtẹni tó fẹ́ dáfá àtẹ̀mí tí mo wà ní Europe, á wà lọ pàdé Nàìjíríà kí fá lè yàn. Ṣé ifá náà lẹ kó yín ẹ̀ kiri báyẹn? Kò síbi. Ṣé bàbá wa tán fi jẹ odidi àwíṣẹ of the whole Yorùbá Empire sàn wá ni wọ́n lè dáfá ní anywhere? So níbi tí Fatima sọ̀rọ̀ ni, ṣẹlẹ̀ Yorùbá nìkan ni Fatima sọ̀rọ̀? Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ tètè jáde o, kẹ́ ẹ mọ́ kọ́ mọ́ confuse wa o. Ẹni tó sọ̀rọ̀ iná, ọba Ògbóni, wọ́n yìí ṣe èèyàn kékeré o. Ṣùgbọ́n ọba Ògbóni sàn náà máa ń dáfá àbọ̀tọ̀ ní babaláwo. Ẹ láyé wa o, a fẹ́ mọ gbogbo ohun tó bá ti ń ṣẹlẹ̀ pẹ̀lú ṣẹ̀ṣẹ̀ ní ìsìn. Ó yẹ kẹ́ ẹ mọ̀ tan ìmọ́lẹ̀ sí o. Brọ́dà mi, ta lọ lọ́hùn tàmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí o, ó ti fẹ́ di ọ̀wọ̀ wò ó, à ń bọ̀ ń bẹ́ o. Ẹ jẹ́ kó ń bẹ́ o báyìí, ẹ jẹ́ wá lọ tààràtààrà sí ọ̀dọ̀ EFCC níbi tá a ti gbọ́ ọ̀rọ̀ kan já rìnrìn lẹ́nu ọjọ́ mẹ́ta. Àmú fọ́nrán ìkànnù ọ̀gá wọn bọ̀, àmúbọ̀ láìpẹ́ yìí, níbi tá ti ń sọ wípé wọ́n ní wọ́n lé àwọn ọmọ kan lọ́dọ̀ wọn. Àwọn kan léèyàn 10, àwọn kan ní 27 ní gbogbo àwọn tán náà, àwọn ọ́fíìsà wọn, wọ́n ní 27 gbogbo àwọn tán lé. Wọ́n ní nítorí wípé wọ́n ní wọ́n jí àwọn nǹkan kan tán gbà lọ́wọ́ àwọn oníjìbìtì, tán jí owó, àwọn góòlù, àwọn kúpà, àwọn jewelries, àwọn nǹkan àlùmọ́ọ́nì tán fi ń ṣara lóge, àwọn nǹkan ẹ̀ṣọ́ àtowó tó tó $400,000. Ní olórí wọn kan bá jáde wípé, agbẹnusọ wọn wípé, ta ló sọ bẹ́ẹ̀? Pé sáwọn ẹ ti gbọ́ròyìn lẹ́nu àwọn, ṣé ẹ ti gbọ́ròyìn lẹ́nu àwọn pé àwọn ò ní sọ bóyá lóòótọ́ ni àbí irọ́ ni, ṣùgbọ́n bó bá ti tó àsìkò àwọn ó bùn yín gbọ́. Ìyá mi kan náà sì ti tẹ àtẹ̀jíṣẹ́ sí mi lórí rẹ̀ pé kí n confirm ẹ̀. Àjọ confirm ẹ̀ lónìí náà ni, àgbẹ̀ndébẹ̀ ní tààràtààrà lónìí náà ni, kò ní dọ̀la o. Bẹ́ẹ̀ náà lélẹ̀ tá a mọ̀ fi kógojá lórí gbogbo àkórí ìròyìn wa lónìí, torí atótónu pọ̀ lórí ẹ̀. Ibi tá à ń lọ ò jìnnà, ibi tá yà ló pọ̀ o. Àwọn Ọ̀yọ́ Mèsì ti dá padà fún Mákindé nípa ẹ̀sùn àbẹ̀tẹ́lẹ̀ lórí yíyan Aláàfin. Nígbà tí mò ń gbọ́ 15 million, wọ́n gba 15 million, mo ní 15 million, how much is 15 million? Ṣé kí tèmi gan bá fẹ́ jọba ní ìsìn gan, wọ́n wà á lé gbogbo wọn lọ́wọ́? Ṣé 15 million náà ló wá di kinní ní ìsìn? Ṣùgbọ́n àwọn ò ní fowó jọba, tó bá tọ́ sí àjẹ náà ni. Lọ́rọ̀ kan, wọ́n ní àwọn afọbajẹ ìlú Ọ̀yọ́, wọ́n ti dá padà fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ o, wípé kó stop ṣe bẹ́ẹ̀, dá padà owó bàbá Àjẹ̀bù, wípé gbogbo owó àbẹ̀tẹ́lẹ̀ tó ń sọ̀rọ̀ lórí rẹ̀ yẹn, wọ́n ní òfo ní ọjọ́ keje ọjà. Wọ́n láwọn rò pé gómìnà ó fún àwọn ní ọ̀wọ̀ tó yẹ àwọn lórí ọ̀rọ̀ Aláàfin ni. Wọ́n ní ṣùgbọ́n ó fi àwọn wọ́lẹ̀, ó fojú àwọn gbolẹ̀. Wọ́n ní kò ṣèwádìí rẹ̀ dáadáa. Ó dáa, àmúròyìn wà fún yín lórí rẹ̀ lónìí náà ni, kò ní dọ̀là wa ní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn ní pápá àmọ́ wọnú abala tí ó mọ̀ kàn, abala sánáwọlé. Ẹ̀yin ìyá mi, iṣẹ́ ti ready, get set, let's go. Ìpàkà ẹ ṣe musin, ẹ tí ì ṣe musin, ó dá ẹjẹ́ àtúnyà, ẹjẹ́ àtúnyà. Ẹ dress dáadáa, ẹ súnmọ́ra yín. Ẹ̀yin ẹ bọ́ sáàrin, ẹni tó kúrú ni kó bọ́ sáàrin, ẹni tó ga kan bọ́ sọ́wọ́ ẹ̀yìn. Ó yẹ kẹ́ ìyá yín fọ́tò. Abala sánáwọlé la fẹ́ wọ. Ẹ ṣe musin olóòṣà pákà mú ti yà yín, yóò dáa fún gbogbo yín, wọn ò ní wá yín tí o ẹ̀ ní wémi náà tì. Ó dá o. Àkọ́kọ́ nínú abala ti sánáwọlé tá a mọ̀ fi jomitoro ọ̀rọ̀ lónìí, ó náà ní ti bàbá wa Fágbèmí. À ń lọ tààràtààrà báyìí sí ọ́fíìsì Attorney General, níbi tá a ti gbọ́ tán sọ wípé ní gbogbo owó táwọn gbà padà táwọn èèyàn kó jẹ tán lu jìbìtì rẹ̀, àwọn ti rí $110 million ìgbà. Mo ní ṣé ti Diezani $52 million ẹsẹ̀ ìgbà náà wà nù ẹ̀?
Wọ́n ló wà nú ẹ̀. Ah, mo ló ti ẹ̀ dá tó bá wà nú ẹ̀ o. Àwọn yòókù ibo lẹ ti wá gbà á? Wọn jẹ́ àmọ́ tán ti gbà ó. Wọ́n ṣàṣọ òótọ́ ọ̀rọ̀ wípé $100 million tán loot nínú asset Nàìjíríà tó wó Nàìjíríà náà ti rí gbà wọlé báyìí yóò. Ah, mo ní. Ó dáa bùn àwọn èèyàn wa náà gbọ́ o. Gbogbo àwọn tó bá sì ń lu jìbìtì kan mọ́ retí pé ọwọ́ ò bá wọn láìpẹ́. Yẹn náà la ní asáré mú wá fún yín nínú abala sánáwọlé. Ànímọ́ pẹ́nu abala sánáwọlé mọ́ torí orúkọ rẹ̀ náà sánáwọlé ni pápápá àròjọ mùsùlùkùn. Bẹ́ẹ̀ náà ni ẹlẹ́ẹ̀kejì ibẹ̀, á sáré dé báńkì CBN, olórí ìyáláyà báńkì Nàìjíríà, níbi tá a gbọ́ pé wọ́n ní kí àwọn báńkì ATM wọn tí ò lè táwọn èèyàn ò lè withdraw cash, tó fi fa cash cash, ah, òyìnbó le, tó fi fa, mò ń ran orí, tó fi fa cash scarcity, cash scarcity, tí owó fi wọ́n gógó, jẹ́ ń sọ Yorùbá mi jẹ́jẹ́, tó wọ́n fi wọ́n gógó Nàìjíríà, pàápàá jùlọ láàrin 30 December títí di time yìí, àwọn èèyàn ó dé di ATM, wọn ní rówó gbà. Ẹ fẹ́ gbowó jáde, owó yín tẹ́ ẹ kó bẹ̀ fúnra yín, tẹ́ ẹ mọ̀ọ́mọ̀ kó lọ ọbẹ̀ pé ẹ bá ń kó pamọ́, ìgbà tó bá wù mí máa wá gbà, ẹ ní rórí ọ̀fẹ́ àti gbà á. Hàn kan tí ẹ wà no cash, dispenser error, gbogbo ẹ̀ ní í ṣe. Wọ́n wá ní wọ́n ti wá sanction wọn báyìí, ₦150 million nánà máa san lórí ìyà tán fi jà wọn mẹ̀kúnnù. Àwọn náà fẹ́ gbèrè rẹ̀ síbi ẹ̀ ló fẹ́ gbèrè rẹ̀. Lọ́dọ̀ tèmi, ó dáa bẹ́ẹ̀ o, nítorí yóò jẹ́ káwọn báńkì sit tight, wọ́n ìgbọ́ràn. Àní báńkì Nàìjíríà, wọ́n mọ̀ ọ́n ṣe bí ẹni páwọn gan làwọn ń ṣe ọ́ ní favour ni. Oníbàárà, customer is always right ni. Mo mọ̀ fojú báńkì rí Nàìjíríà o. Èmi mo máa ń pariwo ni, n bá ti rí tán já owó mi báyìí, mi ì tijú kankan, mò ń lọ nú báǹkì yẹn nìyẹn. Wọ́n wà á mọ̀ọ́mọ̀ dariwo lẹ̀. Èmi wọ́n mọ̀ọ́mọ̀ dariwo lẹ̀ ní pé ń bo bẹ́ẹ̀ yọ 10 kọ́bọ̀ ní owó mi, ẹ̀ san. Ó jẹ́ kẹ́ ẹ mọ̀ ṣe wá bí ọ̀gá ni báǹkì Nàìjíríà nìkan. Bó o bá sì débẹ̀ náà, àtẹnu géètì ní gate mouth mọ́ kí ọ mẹ́sàn-án, yóò fẹ́ kí ọ dark west tó wọ́n mọ̀ wò pé ó gbọ́dọ̀ mọ́jà nǹkan kan lẹ̀. Nigeria Bank wọ́n ṣàtìyìn, wọ́n ti fi fine mú wọn àní rí jù bá ń lọ. Ẹ jẹ́ wá tún sáré dé inú abala sánáwọlé mi pápápá láàmú sí abala sánáwọlé ní ìsìn. Ẹ má bínú, ẹ̀yin èèyàn wa, torí àwọn èèyàn ti pàkíyèsí mi sí wípé kí ni ìtumọ̀ sánáwọlé, ṣé bí nǹkan tó yẹ bí ayára bí àṣà ni, kí ló wá dé tí mo mọ́ pẹ́ńbẹ̀ mo ní ẹ má bínú, n ó ṣe àtúnṣe, mi náà ti ń ṣàtúnṣe báyìí. Ó dá ẹjá lọ tààràtàrà sínú ìròyìn tí ó mọ̀ kàn ká tó wá káde gbogbo ẹ̀ ńlẹ̀ nínú abala sánáwọlé. Wọ́n ní Èkó là ń lọ báyìí. Wọ́n ní ọlọ́pàá ti tú àṣírí bí ajínigbé ṣe jí obìnrin 16 gbé, 16, ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ẹ̀fura ò pánsá òfura pánsá jáàjà òfura àjàjìn. Wọ́n ní onílé tí ò bá fura olè ní oko. Wọ́n ní kó lè mọ́ bá a kóyín lẹ́kọ̀ọ́. Wọ́n ní ẹ wá gbọ́ ọ̀nà tuntun tó fi ń jiyàn gbé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti ṣàlàyé ọ̀nà tuntun táwọn ajínigbé ń lò láti jí àwọn èèyàn gbé lọ lásìkò ìlẹ́kọ̀ọ́. Wọ́n ṣàlàyé pé níṣe làwọn ajínigbé ọ̀hún máa ń díbọ́n gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àwọn obìnrin lórí ayélujára láti lè jí wọn gbé. Ẹ kìlọ̀ fún ọmọ yín obìnrin, àwọn obìnrin ní target. Ìyá mi kan náà sọnù comment section pé kí làwọn obìnrin fi ṣe àwọn ọkùnrin báyìí. Mo ló ga o, mi ò rí irú eléyìí rí o. Tẹ́lẹ̀, ọkùnrin máa ń sí obìnrin gẹ̀gẹ̀gẹ̀ ní, ṣùgbọ́n ẹ kìlọ̀ fún ọmọ yín náà tán máa ń sọ lórí ẹ̀rọ ayélujára, tó o bá fún mi tí n bá ọkùnrin tí ò bá ní 50 million nínú àkáǹtì ẹ̀ kò lè rí eyín mi débi kó máa sí pátá mi. Mo rí kan báyìí, mo ní ayé ọmọ yìí ó ti ra bọ́n bá tètè mu, wọ́n fi ṣoògùn owó. Ẹgbọ́n tí kan nù àwọn ọkùnrin náà tó ní tó pariwo síta lọ́sẹ̀ tó kọjá, tó ní ẹ̀yin ọkùnrin, ẹ tún ti bẹ̀rẹ̀ nínú ọdún 2025, ẹ ti ń lo àwọn èèyàn. Ó dárúkọ bíi mẹ́ta tán ti lò ládùúgbò òun. Ó ní wọn gbọ́dọ̀ lo àbúrò òun. Ẹ rántí, ẹ rántí, ẹ kìlọ̀ fún àwọn ọmọ àbúrò yín náà. Ẹ̀yin ọkùnrin, ẹ kìlọ̀ fún àwọn obìnrin náà tán bọ́ sórí ẹ̀rọ. Ìdí nìkan náà máa ń sọ ìdí ọyàn bò náà. Mo rí kan, mo rí fọ́nrán kan náà lánàá, àlè lónìí tán ní olórí àwọn ẹgbẹ́ onímọ́tò onímọ́tòsáìkù kan ṣe ní Ogun State ni. Ah, mo ti gbàgbé kí n má dárúkọ ibi tí mi ò rántí. Tẹ́ ẹ bá rí àwọn tí wọ́n jó ní òò, wọ́n block yẹ o, ṣùgbọ́n mo rí díẹ̀ ń bẹ́ẹ̀ nínú ibìkan nínú club náà ti ń fọwọ́ sí díẹ̀ báyìí tán ń ṣe. Mo ní ilé agodo tó náà gbé gbogbo ọyàn ta ti ń ṣe bó ẹ mo ti wọ́n ń jayé àwọn ayé àwọn onímọ́tò, owó ọ̀jọ́ àwọn agbèrò. Iléeṣẹ́ ọlọ́pàá.
Ní àwọn olubi ẹ̀dá yìí lo ọ̀nà tuntun yìí láti fi gbé obìnrin 16 láìpẹ́ yìí, èyí táwọn agbófinró dóòlà àwọn. Adúpẹ́. Àwọn ọlọ́pàá tún dóòlà ọ̀dọ́bìnrin kan, ẹni ọdún 15, ẹni tí wọ́n ló gbìmọ̀ pọ̀ pẹ̀lú ọ̀rẹ́kùnrin rẹ̀ láti gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn òbí rẹ̀. Amúwá fún yín. Àwọn ń ṣàgbọ́dẹ̀gbà náà, wọ́n gbogbo àwọn ọmọ oníyàwó yahoo tẹ́ rí yẹn. Ẹjọ́ ẹ jẹ́ ń pẹ́ díẹ̀ nínú ilé yẹn, mọ́ bínú. Mo mọ̀ pé abala sánáwọlé la wà, mo mọ̀ pé abala sánáwọlé la wà. Àwọn oníyàwó yahoo, àwọn obìnrin yẹn náà máa bá wọn ṣe, kí ló kọ wọn náà, tax collector, wọ́n lórúkọ kan tó máa ń pè wọ́n, tó máa bá wọn gbowó, tó máa bá wọn sọ̀rọ̀ bí òyìnbó, tó máa sọ̀rọ̀ bí obìnrin. Àwọn nítorí ọkùnrin tó fẹ́ gbàyàn náà, òun náà profile obìnrin ló lò. Ẹ̀yin ìyá àtọmọ yín ṣe yahoo yahoo, tẹ́ ẹ̀ mọ ọjọ́ tọ́wọ́ bá báyìí kò ní í ṣàánú o. Ọ̀gá ọlọ́pàá ní kété tí obìnrin tí wọ́n ń bá sọ̀rọ̀ bá ti bẹ̀rẹ̀ sí ní gbà tiwọn ni wọn yóò sọ pé kó wá bá wọn nílùú Èkó káwọn lè jọ bẹ̀rẹ̀ ìrìn àjò ìfẹ́. Kódà àwọn ajínigbé yìí lè fi owó tó tó 500,000 ránṣẹ́ sáwọn tí wọ́n bá fẹ́ jí gbé láti wọ bàálù wá sílùú Èkó. Ara ẹ̀ nìyẹn, wọ́n á fowó tàn wọ́n. Ẹ̀yin ọkùnrin náà, ẹni iṣẹ́ ṣe, kì í ṣàwọn ìyá nìkẹyìn, baálé ilé náà bá bí a mọ́ tí ò rìn lọ, èyí tí ò bá ìrìn lọ nínú àwọn bàbá. Mo mọ̀ pé kò sí bàbá tó lè rìn lọ ń bì, mo dá padà, kò sí bàbá tó lè rìn lọ ń bì, ṣùgbọ́n ẹjọ́ ẹ bá pín kan àwọn tó ti rìn lọ nínú wa, àwọn tí ò represent manhood dáadáa, ẹ bá wa kìlọ̀ fún wọn. Sórí bó o bá bímọ obìnrin, máa fi owó tọ́ lẹ́nu wò, máa fún lówó. Kò ní mọ́jọ wá béèrè owó pátá, owó bra, owó nǹkan fi ń ṣe nǹkan oṣù, mọ́jọ wá máa béèrè rẹ̀ lọ́wọ́ rẹ̀. Yàtọ̀ sí yùn, bó o bá tiẹ̀ tí ì mọ fáwọn òun ò ní wọ́n fáwọn ọmọkùnrin rẹ̀ náà, ṣùgbọ́n bẹ̀rẹ̀ látòrí obìnrin. Mọ́ kí mi ní kò fowó bàjẹ́, ṣùgbọ́n nínú kòsíkòsí iná tí ò tí ì pọ̀ tó, mọ́ fún láwọn kankan fi kọ́ kó lè mọ̀ pé bàbá àwọn ò fìyà jẹ òun, kó mọ́ rè kán mọ́ fi nǹkan kékeré tán ń ta. Wọ́n fi ₦100 gba pátá nídìí ọmọ o, ọmọbìnrin o, ₦100 bó ṣe kéré tó, tó o bá fi ń kọ béèyàn kan bá fẹ́ fún gan. Àìmọye àwọn ọmọbìnrin tó ń ta àwòrán òwò wọn. Nígbà tí ọkùnrin kan bá wá send 500K sí, ṣé ẹ̀ ti mọ̀ wípé ó fẹ́ fọmọ yín, ó fẹ́ fi lògbà ni? Kò sì ní sọ́nlé, ẹ̀yin náà ó sì rí ọmọ ò lè gba 500K kó mọ̀ pretend inú ilé gan, kò lè gba 500K kẹ́ ẹ mọ̀ mọ̀ nlé. Ẹ mọ̀ bó tiẹ̀ ṣe once in 2 months, lójijì ẹ mọ̀ gba fóònù wọn, gbogbo ibi tí wọ́n fi password sí, ó yà tẹ́ bẹ́ẹ̀, ẹ wo gbogbo ẹ̀. Ọmọ yín ni, ẹ mọ̀ jò claim I am holder, am kinní kan fún yín. Ẹ ẹ̀yin kọ́ lẹ ra fóònù fóònù personal. Àwọn ọmọ yẹn bàjẹ́ débẹ̀ o. Ó dáa, àmọ́ ọmọ àfúnijá kò ná abala sáná wọlé, ẹ̀kọ́ pọ̀ ń bẹ̀, torí ẹ̀ mo ṣe tẹnu mọ́. Ó dáa, ní pápápá àwọn wà mọ́ gbé àyà wọlé báyìí. Ẹ bá ń sá àyà látẹ̀wọ́ kó a mọ̀ gbé wa wọlé, kó a mọ̀ gbé wa débẹ̀ nú abala comment section, abala ẹ̀yin olólùfẹ́ wa. Ní pápápá àyà àròjọ musolókun, ó yá, nsọ́nlẹ̀. Ẹ máa káwọ́ inú abala comment section. Alákọ̀ọ́kọ́ tá a kọ̀ mọ́ múgbó náà ni Àdọ́kàs dúró dolúwa túnmí ṣe. Wọ́n ní Tìmílẹ́yìn Àjàyí fẹ́ ra private jet ní o. Secondly, bàbá Tinubu kò lè fi under my foot sí Adélé o, just like Buhari did to Ọ̀ṣínbàjò. Ó léwu fún bàbá Tinubu àti àwa Yorùbá Nation o. Yorùbá Nation, no going back, we are more than a conqueror. Àmì àṣẹ Èdùmàrè from province Rhodes Island. Yóò dáa fún yín. At Adenike Adesanya, àwọn ní ọ̀gbẹ́ni Bobby, ẹkú iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe o, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. We love you. I love you too. Yóò dà fún wọn, tẹ love, wọ́n fi flower lé o. Àti yàwá Nix Elegance, wọ́n yàn ọ̀gbẹ́ni Bobby, ibà allegedly, ibà òtítọ́ ló máa lékè irọ́, new title. Ẹ ṣé o, ibà òtítọ́ ló máa lékè irọ́, ó di dandan. Ẹ dákun, ẹ jẹ́ kí àwa Yorùbá yá ara wa ní ọpọlọ o, ká yá ara wa ń brain nìyẹn o. Àwọn ọmọ ológun Nàìjíríà ti gbá bọ́dé bó kílẹ̀ rí o. Wọ́n ní Fúlàní ló pọ̀jù nínú wọn. Kí ni ká ti gbọ́ pé ológun ìlú kò ní ohun ìjà? Gbogbo rẹ̀ ti wà lọ́wọ́ Boko Haram. Yorùbá Nation wérewére láì bójú wẹ̀yìn. Love, love, love. Ẹ ti ẹ̀ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ torí owó tán fún wọn náà kéré. Ẹ jẹ́ àsòótọ́, owó tán fún wọn kéré, a kàn ń gbọ́ fígọ̀fígọ̀ ni. At Ruth Jọlá Oṣó, wọ́n ní congratulations Yorùbá Nation, a kú oríire ní jẹ́ bẹ́ẹ̀. At Florence Adejare, wọ́n ní happy new year and your family in Jesus' name, amen. This is my first time that I will join your video. I do join on YouTube. Welcome.
Well done and God bless you. Love you. Wọ́n tẹ love, wọn bú sẹ́rìn. Wọ́n sẹ̀ join wa nínú comment ní yọ̀ọ̀dà fún yín o. Ẹ káàbọ̀, àmọ́ rírì yín o. We love you too. @Aderonke Davis, wọ́n ní àwa Bobby flower àti love rẹpẹtẹ. Wọ́n ní ibà versatile, ibà ìròyìn àlàáfíà. We are addicted to your channel. My husband can't stop watching you because you let us know all that is happening around the globe. Thanks for your love and care. You shall be blessed and prosper in all things. Amen. Wọ́n wá kọ ẹni tó kọrin ìjẹta. CCC Akin Adébáyọ̀ ni wọ́n kọ orin for today. Ẹgbàá ńlá yìí kì í lu comment ohun lórí gan. Ẹ bá ń kí daddy o, mi ò ní wá yín tí. God bless you, ìyá wa Adérónkẹ́ Davis. Ìyá wa Mary Alamu ló kàn o. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ṣe é rántí àdó olóró tó pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń Bódìjà Avenue? Kí ni Mákindé ṣe sí èyí tó ṣẹlẹ̀ yìí ní Basọ̀run Islamic High School? Ìyàwó Mákindé kò tí ì gbẹnu ọkọ̀ lu tìsàlẹ̀ gẹ́gẹ́ bí abiamọ. Àbí wọ́n bá ń sùn orí kan òjù kan lọ, kí ni ọ̀bọ fi sórí tí náà kí o ṣe bá sùn olórí Naomi àti Alhaji Hamzat Oríyọmí àti principal wípé wọ́n ṣe àmójútó dáadáa, kí ni gómìnà náà ń wò tán fi ju àdó olóró lódìdí state san? Àwọn náà ṣàmójútó nù o, intelligence wọn fail àbí ìkan òjù kan lọ. Mo bá délé ẹjọ́, wọ́n jọ mọ́ rò ń bẹ́ẹ̀. Ó ti ẹ̀ dá báwọn tẹ́yìn èèyàn fún one point gidi. Bẹ́ẹ̀ náà ni àtítí lọ́lá ṣọ̀, wọ́n ní it is in Ìbẹ̀jú Lẹ́kì. Ọ̀gbẹ́ni Bobby, èmi ò mọ̀ mọ́bẹ̀ ní ẹ ṣé o, yọ̀ọ̀dà fún ẹja ń sí. Mi ò mọ ibi tó ń jẹ́ Gọ̀ǹbọ̀, n ò mọ bẹ̀ lẹ́kùn, ò gbọ́rí gbogbo ìgbà tí mo gbé lẹ́kọ̀ọ́. Àti ìyá mi mo súnmọ́lá Olíwò, wọ́n ní Èkó ní Ọ̀gọ̀ǹbọ̀ wà ní after àjà. Kọ́lọ́run gbà wá lọ́wọ́ ìjọba tí kò láàánú wọ̀nyí o. Ẹjọ́, ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn ọmọkùnrin olórí burúkú wọ̀nyí, kí ni gan-an làwọn obìnrin gbà lọ́wọ́ wọn tó fi ń pa àwọn ọmọbìnrin? Ṣùgbọ́n kí wọ́n lọ rántí pé àwa la bí wọn o. Ọ̀gbẹ́ni Bobby, tí èmi nìkan àárín lẹ̀ ń fi sí ní ìṣẹ́ mọ́ fi bẹ̀rẹ̀ rẹ̀ next time o, mo ti ń jowó o. Ẹ kú iṣẹ́ o, àwọn ìròyìn yìí o lágbára o. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ tẹnu gbó bí ọwọ́. Orílẹ̀-èdè Yorùbá tètè dé o. So ti gbọ́ ìwọ orílẹ̀-èdè wa, à ń retí rẹ̀, tètè dé o. Ẹ ká mọ̀ bá sọ̀rọ̀ báwọn náà gbọ́rọ̀ ògiri létí. @NigersWonderland, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby àti àyà, mo gbádùn orin tòní, ṣùgbọ́n mi ò mọ ẹni tó kọ o. Yorùbá Nation, ilẹ̀ ìlérí wa, dandan ni. Ẹ ṣé bàbá wa Dípọ̀ Sódìpọ̀, àwọn ni wọ́n kọ́ o. Kì í ṣe tòní tá a ṣe fẹ́ lóye o, tàná lẹ́yìn rí fàásì yẹn o. Bẹ́ẹ̀ náà ni @Fausat Garba, wọ́n ní ibà allegedly, èmi kò lérò wípé olórin ẹ̀mí gidi ní Tìmílẹ́yìn yìí, ṣùgbọ́n kí Ọlọ́run jẹ́ kí àwọn ọmọ wa obìnrin kẹ́kọ̀ọ́ nípa oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ aburú wọ̀nyí. Ọlọ́run á kó mẹkáníìkì generator yẹn náà yọ kúrò nínú ẹ̀wọ̀n láti 1999. YNNGB, love, love, love from Chicago. Ìyẹn Yorùbá Nation, no going back. Bẹ́ẹ̀ náà ni àtìyá Caroline Fowóṣeré, ara member wa ni wọ́n ní is a Bobby, let Bobby continue. Please help us to persuade Almoruf to let peace to reign among our Yoruba rulers. Àwọn àgbà sọ wípé ọbẹ̀ kì í mì nìkan àgbà. A dúpẹ́ pé àwọn ọmọ àwọn ọba wa ti ń fi ọmọdé joyè. Ká dẹ́kun láti máa dẹ́kun títan ilẹ̀ Yorùbá lè wà ní ọkàn wọ́n sà ní kílẹ̀ Yorùbá wà lọ́kàn kan. Wọ́n ní ká dẹ́kun àwọn ọ̀rọ̀ yẹn tà sí ń bẹ̀ wọ́n. Bẹ́ẹ̀ náà ni àtìyẹ́mí Ìgè, wọ́n ní Tìmílẹ́yìn orí girlfriend rẹ̀ láì ṣe Johannu Baptist tán gé orí rẹ̀. Yorùbá Nation now, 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 so that ojú akára wa. Ẹ̀yin ọmọbìnrin yìí, ẹ ṣọ́ra yín o. Àtolúrẹ̀mí má jẹ́ kó dùn mí, akínyìn ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ takuntakun o. Ẹ ní bọ́ sí ọwọ́ àwọn ìka bínú ẹni o. Àmì o. Ẹ bá kọ orin yìí, ọmọ tí kò kẹ́kọ̀ọ́. Ó dá mi lójú pé ìyá wa tán fún wa ní ọwọ́ orin tá a lò lónìí rèé o. Assignment wa, mo ti gé ẹ rí pé mi ò lò tán, kẹ́ ẹ mọ́ bá rí wọ́n kọ ẹni tó kọ síbẹ̀. Àwọn nìkan náà mọ̀ báyìí, ẹ̀yin yòókù, ẹ̀yin lẹ́nu assignment. @Kanjú Abenko, wọ́n ní I'm worried about the person he has a lot of respect for. Registrar JAMB tán náà ní respect fún.
Ọ̀gbẹ́ni òsì ọ̀mọlẹ̀, bàbá wa kanjọ́ abẹ́ǹkó wá ní àwọn wà wọ́rí ìdí o. Abẹ́ẹ̀rí nǹkan o. Bẹ́ẹ̀ náà ni àtìyàwó Riscott Àdìgún, wọn ní cheese, wọ́n bú sẹ́rìn, wọ́n fàgùn. Kẹ́mi Ọláògùn o, bàbá wa Bobby mọ́ mi, èmi lẹ́ ń pè ní bàbá. Àwa Yorùbá máa ń respect èèyàn. Ìyá tó tó mi bí lọ́mọ náà ń pe bàbá wa Bobby yìí o. Ibà alẹ́ téńté, much love. Wọ́n tẹ love, wọ́n tẹ salam salam. Ní I love you too mọ́ mi. Yóò dáa fún yín, wọn ní wáyé tí salam peace ní jẹ́ bẹ́ẹ̀, àlàáfíà ní jẹ́ salam. Àbí ṣé mo gbà á? At Olúyẹmí Yẹmísí Abégúndé kí n pè tán, wọ́n ní the then Fulani president allegedly equipped Boko Haram with sophisticated weapons. Allegedly, yóò dáa fún ibẹ̀ ṣe fi sí, and deprive the soldiers of it, thereby wasting Nigerian soldiers that are from Yoruba and Igbo lands for their Fulanization agenda. Ó dá bẹ́ẹ̀ ṣe fi allegedly sí, allegedly ni o. Bẹ́ẹ̀ náà ni ìyá wa títí láyọ̀ ìbájú, wọn ní ọkọ wa níbo ni ká fi clip Ìgàngán sí? Ìgàngán, àwọn èrò, àwọn òkú sùn lọ. Wọ́n ní kí ni Ṣèyí Mákindé ń wò náà tírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ fi ṣẹlẹ̀ lábẹ́ òrùlé rẹ̀ lọ́sùn tó sì jẹ́ gómìnà? Kódà ọ̀rọ̀ ó mọ̀ jẹyọ, yóò mọ̀ jáde. Àtìyàwó Elizabeth Oyeniya, àwọn ní ọ̀gbẹ́ni Bobby Iria Ibà making it really, you always bring joy into our homes. Ṣé lóòótọ́ ni? Wow, love the way you explain things. Àánú arákùnrin yẹn ṣe mí o nítorí generator. Nàìjíríà ó ga, Olúwa gba Yorùbá Nation fún wa wà mí o. Wọ́n tẹ love sí, wọ́n fi flower sí. Yóò dáa fún yín ìyá mi. I love you too. Ẹ ṣeun ṣeun, ilé yín ò ní dàrú, kò ní dàrú. At Ọlálékan Ọládúnjóyè, wọ́n ní keep up the good work, ọ̀gbẹ́ni Bobby. Nigeria is completely finished and getting our nation is the only solution to Nigeria. Mo máa ń wò tẹ́ ẹ bá ti ń kí mi mẹ́sàn-án mẹ́wàá sí, mo máa tún orí mi máa tún lọ pé wá ni pé ẹ ṣé ìṣe pọ́nkàn yín ọ́, ṣé ìṣe pọ́nkàn yín ọ́, ẹ ìwọ náà ó jẹ́jẹ́ kórìí rẹ pé kó o focus. Ó dá, ẹ ṣé o, mo mọ̀ lóore o. Gbogbo ọpẹ́ mo dá padà fún Ọlọ́run ọba. Kò sí tèmi ń bẹ́ o, mi ì mú nǹkan kan nínú oríyìn tẹ́ mọ́ gbé fún mi yìí o. Ọlọ́run ni mo mọ́ dá padà fún o. Wọ́n ní and the politicians are the real people pulling the progress of the country down. Yorùbá nation now. Ah, ọ̀rẹ́ mi Ọ̀sítà, ọ̀rọ̀ wọn gùn ṣùgbọ́n ah, ọ̀rọ̀ ìmú mi wà emotional, ẹ jẹ́ n kà díẹ̀díẹ̀. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, orin méjì ló máa ń pa mí lẹ́kún, ẹ̀ ní sunkún tí mo bá ti ń gbọ́. Number one, orin ìwúlò bàbá àti ìyá nínú ayé ọmọ. Mo rántí ìlàkàkà bàbá mi àti ìyá mi kí n bá lè ga. Ó dùn mí pé mo jẹ́ àbígbẹ̀yìn. Ìgbà tí màá fi ga, ìyá àti bàbá mi ti lọ. Pátá àti kọ́mú nìkan ẹyọ kan tí mo lágbára láti rà fún ìyá mi kí wọ́n tó fi ilẹ̀ bora. Ẹ jọ̀wọ́, mo fẹ́ àmọ̀ràn bí wọ́n ṣe máa ń tọ́jú okùn òkú ọ̀run. Ẹ gbọ́, ẹ̀yin bàbá wa, àmọ̀ràn bọ́n ṣe ń tọ́jú òkú ọ̀run. Ṣé mùsùlùmí ní àbí kìrìsìtẹ́nì? Torí ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì ò gbàgbọ́ nínú kán mọ́ ṣe sàárà fókù o. Wọn ti ẹ̀ gbàgbọ́, wọn ní èèyàn bá ti kú, ó ti kú nù. Ẹ já wa sí o. Number two. Orin Òbé, ilé o ilé o máa ríre mú délé. Orin náà yí padà lójú ayé ẹni tó kọ ọ́, nítorí báyìí ohun ire tí a ní sílé ni à ń tà tí a fi ń wá sí ìlú òyìnbó bí ilé, mọ́tò àti ohun àlùmọ́ọ́nì. Ìdí nìyẹn tí Yorùbá Nation fi ṣe pàtàkì, nítorí pé àwọn òwe yìí kò fẹ́ ṣiṣẹ́ fún wa mọ́ o. Your best friend from Florida. Ẹ ti jẹ́ ń wọ emotional jù, máa tún tún kà ní bòńkẹ́lẹ́.
Ní ìdákọ́ńkọ́ mi, ẹ ti jẹ́ ìwọ̀n emotional. At Sikiru Olúwaṣẹ́gun, ó yá, gbéra sọ, gbéra sọ, Bobby. At Sikiru Olúwaṣẹ́gun, wọ́n ní all we need is totally independent freedom for Yorùbá land. Yorùbá nation, no going back. At John Oyeniyi, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ o. Wọ́n ṣe lóní fẹ́rẹ́ jogi, kò pọ̀ rárá rárá. Ọlọ́run ní ń bá wa ṣe o, àwọn ò mọ nǹkan kan ṣe o. Ìyá wa Baliki Ṣọfọláhàn, wọn bú sẹ́rìn, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, you remind me my mother when you say àbùkù olóròǹbó, bí ìyá mi ṣe mọ́ sọ náà nù. That is my mother warning when you want to cross your line. You always remind us about old school. Thank you more, thank you so much. Ó dàárọ̀ o, àbí a tún ti jí mi ìbáyà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n tẹ love sí, wọ́n bú sẹ́rìn. Àwọn ìyá wa ayé ìgbà náà, àwọn ìyá wa tó wà ń bí náà, wọ́n rántí èbúùn àbùkù olóròǹbó. Wọ́n fẹ́ káàbùkù olóròǹbó, àbí tó o bá ti ń kọjá àyè rẹ nù, ìkòní sì ń kọ́kọ́ mọ́ tẹ̀lé. Bẹ́ẹ̀ náà ni at Rasheed Dairo, wọ́n ní Ọ̀ní Ifẹ̀ having consultation from ex-Aláàfin is not a big deal 'cause age wise, bẹ́ẹ̀ ni, they are not the same, ṣùgbọ́n wọ́n jọ wà lórí àpèrè ni, so wọ́n lè gba counsel, wọ́n lè gba ìmọ̀ràn lọ́dọ̀ bàbá. So wọ́n ní nídìí èyí, my brother didn't really have point on that. All the same, let's live peacefully in Yorùbá land. Ṣé ẹ ti gbọ́, ààrẹ Almoruf? Ẹ jọ̀ọ́, wọ́n ti ẹ̀ tí láwọn ò ní sọ̀rọ̀ mi lẹ́yìn eléyìí tán sí mọ́. Bẹ́ẹ̀ náà ni at Ruth Jọlá Oṣó, wọ́n tẹ love rẹpẹtẹ. Mo ní ọ̀rọ̀ kan náà ni ọ̀rọ̀ ní love. Ẹ̀ n ò kọ́kọ́ fẹ́ lò, mo fẹ́ fojú fò kémi náà tẹ love padà sí wọn. Nígbà tí mo wá tẹ love padà sí wọn tán, mo wá rí i pé ah, ọ̀rọ̀ pọ̀ nù love yẹn jẹ́ ń lò. Yọ̀ọ̀dà fún yín o. Ayé ò ní kórìíra yín láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ̀mí ìkórìíra kò ní wọnú ayé yín. Love yìí náà ni o, yóò sì dáa fún yín. Ìyá love, mo fún yín ní ibà ìyá love. Bẹ́ẹ̀ náà ni at Raimi Yusufu, bàbá wa, wọ́n ní àbọ̀rúbọyé o, babaláwo wa nù. Wọ́n ní data wọ́n ní Nàìjíríà ju ojú lọ, ẹ bá wa bẹ ìjọba kí wọ́n dínkù díẹ̀ láti Ọ̀fà. Yorùbá nation now now now. Ah, ẹ̀yin lẹ ṣe orò ìjàkadì lọ́jọ́ sí data wọn lóòótọ́, wọ́n ròyìn o, wọ́n sì tún ní wọ́n tún fẹ́ẹ́ gbélé báyìí o, nínú kó dínkù, àwọn tún fẹ́ẹ́ gbélé ní o. Ìyá wa Tina Parker, wọ́n ní interesting news update, thanks a million. Wọ́n wá tẹ ìfẹ́ alárànbarà, wọ́n thumb up sí, yóò dáa fún yín. Bẹ́ẹ̀ náà ni ìfẹ́ tó ti ẹ̀gbẹ̀yìn yẹn, ó ní tondo nídìí. Àtìyàwó Olúṣọlá Adébáyọ̀, wọ́n ní Jìmí Ṣọláńkẹ́ ni wọ́n kọ orin náà. Ó sì mọ̀ wípé èmi náà kọ́kọ́ rò pé bàbá Jìmí Ṣọláńkẹ́ ni. Mo ti fẹ́ sọ kán tó pàkíyèsí mi sí pé ah, Dípọ̀, bàbá Dípọ̀ ló kọ́ o. Bẹ́ẹ̀ náà ni at Sunday Oguntuase, wọ́n ní well done, ọ̀gbẹ́ni Bobby, more power, more love in Jesus' name, amen. At Ọlátúnjí Salam, wọ́n ní God bless orílẹ̀-èdè Yorùbá, God bless ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè Alànà Oòduà, God bless olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, God bless ọ̀gbẹ́ni Bobby ibà alálùbáríkà, God bless àyà ibà amúròyìn òdodo wa, God bless Ọlátúnjí Salam and all my people here. God bless all of you. Èyí bó máa yí lẹ́nu mi. Ìyá wa Dorcas Jalo, wọ́n ní ṣeun ọmọ akin, ṣeun ṣeun channels ni o. Ó kọ lẹ́tà, open letter sáàrẹ̀ lánàá. Àti bàbá wa Ọlátúnjí Salam náà ní òun ní ọ̀gbẹ́ni Bobby, Arárọ̀mí Ọgọ́nbọ̀ is in Ajah by Abraham Adesanya in Lagos. It's my area. This has been happening frequently since October 2024. Ah, may Nigeria not happen to us all o. Yorùbá nation, no going back. Love, love, love. Ẹ wo, mo fẹ́ fi àkó yìí, mo fẹ́ fi rọ gbogbo ẹ̀yin diaspora tẹ́ ń lọ kọ́lé sílé. Lóòótọ́, gbogbo àwọn agency, àwọn building homes tẹ́ lọ ń ra lé sí, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń fi sí ọ̀fọ̀, wọ́n máa fi hàn yín. Ẹ sì mọ̀ pé sí ọ̀fọ̀ tán máa fi hàn yín tí gbogbo company wọn ló máa jẹ́. Ṣé ẹ rọ́gbọ́n tán ń dánsìn ni wípé lóòótọ́ ni wọ́n ralẹ̀, lóòótọ́ àwọn náà níbẹ̀, ṣùgbọ́n tí àwọn ọmọ onílẹ̀ bá bẹ̀rẹ̀ wàhálà, ẹ mọ́ ralẹ̀. Ìbádá kẹ́ ẹ kúkú ralẹ̀ lọ́wọ́ ọmọ onílẹ̀, kẹ́ ẹ sì wà ń bẹ́ẹ̀. Bó ṣe holiday oṣù 6 lẹ́ lọ sí Nàìjíríà, tẹ́ ẹ fi kógojá gbogbo owó tẹ́ ń yá tẹ́ ẹ lọ fi ń ralé Nàìjíríà. Ìbọ̀mọ̀ ńlẹ̀ bá dé, àwọn ajagunbalẹ̀ sì wà lẹ́kọ̀ọ́, ẹ gbàgbé o. Àwọn tó dé tó wá wọlé nísìn náà, bíjọba míì bá tún débẹ̀, Tó jẹ́ àwọn èèyàn tiwọn, àwọn èèyàn náà tún tún lé yẹn wó. Èkó ti ní agbára ní ìsìn ẹ jẹ́ bí ìmọ̀ tẹ̀ ń wá ní gbogbo ibẹ̀ yẹn o, níbi tí ojú àwọn politician ràn mọ́. Bẹ́ẹ̀ náà ni àtọ́lápẹ́jọ àṣà ìwọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ má jẹ́ kí àwọn aráàbù yìí tí wọ́n ń pera wọn ní Sharia law. Ní 1986 tí mo lọ fún ájì, wow, láti 1986 lẹ́tí ń lọ fún ájì aláláwọn èèyàn ńlá ń bì í. Operation with Nigerian Airways, òkè ẹ̀yin lẹ́lẹ́ ṣiṣẹ́ pẹ̀lú Nigerian Airways nsìn abẹ́wàá rí, kò sí airway mọ̀ fún Nàìjíríà o. Mo lọ perform ájì ní àwọn ṣọ́ọ̀pù wọn nínú Mecca. Mo fẹ́ mu nǹkan drink, can drink, mo fẹ́ mu can drink. Ẹni tí ó ní ṣọ́ọ̀bù ní kí n má mu èyí tí mo fẹ́ mu, wípé bíà ni. Àwọn Fúlàní wọ́n ń gba wèrè mọ́ ẹ̀sìn o. From Chicago, wọ́n tẹ love sí a. Wow, yóò dáa fún ẹgbẹ́ adébẹ̀. Àti ìyàwó evangelist wa at Hope Alive with Evangelist Olúbùnmi, wọ́n ní ibà ya, please note that Prophetess Naomi Sílẹ̀kùnadé doesn't address herself as Queen Naomi anymore. She's no more Ogunwusi. Ooni's Palace recent press release about the unfortunate incident that happened reflected this also. She was addressed in her maiden surname. I stand to be corrected. Alleged news. Ẹ parọ́, ṣùgbọ́n gbogbo ń tá a fi mọ̀ wọ́n nù, ń tá a fi mọ̀ wọ́n ló yẹ káwa mọ̀ tún fi queen ni, and once a queen, forever a queen ni. Àkànlè mọ̀ fi Ògúnwùsì sẹ́yìn ẹ̀ mọ́ ni. Bẹ́ẹ̀ náà ni Olúwatóyìn Adéjàyàn, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ o. Iṣẹ́ lẹ́ ń ṣe o, iṣẹ́ ni ìyá mi o, ṣùgbọ́n Ọlọ́run da orí ọ̀fẹ́ pọ̀ mọ́. Wọ́n ní ẹ̀ní gbólẹ́nu bí ọ̀wà mi o. Broom àmọ̀ràn dípọ̀ sódìpọ̀ poi ni wọ́n kọ́ o. Poi sàn náà ń jẹ́ poi ẹgbàá o. In fact, ẹ̀yin gangan lẹ́gbàá jù. Bẹ́ẹ̀ náà ni at Savlas Hub, ó pẹ́ mo ti gbúrò comment yín o. Wọ́n ní bàbá wa Jimmy Solanke ni wọ́n kọ orin, èmi náà rò bẹ́ẹ̀ o, ṣùgbọ́n bàbá wa Dípọ̀ Sódìpọ̀ náà kọ́ o. Àtòyèyẹmí Sàláù, wọ́n ní ẹkú ètò ọ̀gbẹ́ni Bobby, ẹ rí nǹkan báyìí, orí yeye ní mògùn ta ìṣẹ̀ ló pọ̀ o. Àtayọ̀délé Joseph, wọ́n ní ọgọ́nbọ̀ ìzàtàjà Ibrahim Adesanya roundabout. Ẹ kú iṣẹ́ o ọ̀gbẹ́ni Bobby, may the good Lord continue to strengthen you. Wọ́n tẹ love, amen. Àti Motilọ́lá Kọ́mọláfẹ́, wọ́n ní ibà allegedly, ó ṣeni láàánú púpọ̀ pé democracy ti di autocracy ní Nàìjíríà o. Kò sí àǹfààní fún mẹ̀kúnnù láti ṣe bí ó ti tọ́ àti bí ó ti yẹ mọ́. Terrorist gba apá kan, àwọn olórí àti àwọn tó pe ara wọn ní alágbára gba apá kejì. Yorùbá nation, no going back. At Abiodun John, wọ́n ní Saudi Arabian ti kọ́ big restaurant for next two World Cup. Well done, ọ̀gbẹ́ni Bobby, God will bless you and aya. Wọ́n tẹ love rẹpẹtẹ. God bless you too. Ìyàwó Stella Odele, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, àwọn British soldier wọn ò ní jà láì má ní air cover. Kò sí sóyà tó lè jà without air cover in serious battles. Wọ́n fẹ́ pa wọ́n dànù ni wọ́n ṣe fi ọgbọ́n tàn wọ́n kán lọ jà. Irọ́ ní Nàìjíríà ń pa. At Esther Adébẹ̀rẹ̀, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, you make me remember my wonderful mother, lost her June last year. May her soul rest in peace. Uncle Túnjí Oyèlànà, amen. Uncle Túnjí Oyèlànà, ṣe rí tí a bá ti rí èèyàn kan tó kọrin láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ìbáà ṣe Uncle Túnjí, ìbáà ṣe Jìmí Ṣọláńkẹ́, ìbáà ṣe Dípọ̀ Sódípọ̀, ìbáà ṣe bàbá wa Karim, ohun wọn mọ̀ jọra wọn. Bẹ́ẹ̀ náà ni àti mo ti lọ́la Kọ́mọláfẹ́, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, Ọlọ́run máa gbọ́ ẹkún aládùúrà àti olódodo. Orí mi wú, omi sì bọ́ lójú mi nígbà tí mo rí bí géńdé Oríyọmí ti bú sẹ́kún kíkorò nígbà tí ó jáde, tí ó rí àwọn èrò tí ó wá pàdé òun. Olóore wá jìyà bí apànìyàn. Ẹ̀yin alágbára Nàìjíríà, ẹ rántí òpin sàárè o, àwọn ìrántí. Bẹ́ẹ̀ náà ni at olórí Orító Kẹsàlámì, wọ́n ní Ògọ̀ǹbọ̀ wà ní after Ajah Abraham Adesanya láti máa yà sí ọ̀nà Ògọ̀ǹbọ̀, Etí Ọ̀sà Local Government, Lagos State. Ẹ kú iṣẹ́ takuntakun sáà, yóò dáa fún ìyá wa olórí. Wọ́n tẹ love sí i. Olórí ọba Èkó àbí? Ó dáa, àwa náà ló lórí bí. Ó dáa, yóò dáa fún wa. Olórí Ìgè náà wà ń bí ibi láàrin mọ́ nínú abala tí comment section fún tòní. Ẹ mọ́ gbàgbé tọ́lẹ̀, ẹ mọ́ bá kọ ìmọ̀ràn yín ní pápá, ẹ mọ́ bá pín náà kó kálukú kakó, yóò dáa fún gbogbo wa. Ó yá, ọ̀gá mi, ẹ̀ ń sùn lẹ̀ ọ̀rọ̀ kan yìí. Ó dá, ẹ káàbọ̀ padà o. Sáàyà ṣe yín dáadáa? Ṣé kò sá já yín sí kòtò, kò já yín sí gegele? Ó dá o, èmi ni wọ́n wàá mọ̀ ṣe àtúkọ̀ yín báyìí o. Private jet la fẹ́ gbé.
Private jet láàgbé àmọ́ cruise ní o, nítorí mo fẹ́ fi everywhere hàn yín látọjú ayọ̀jú látọjú window nínú private. Wọ́n yìí sí ẹni wọ́n yìí sílẹ̀kùn ẹni wọ́n yìí sí window private jet lẹ̀ dá àmọ́ yọjú láìsí. Ó dẹ̀ jókòó dáadáa, jókòó déédéé, ẹ lo seat belt yín àti fẹ́ gbéra o. Kó mọ̀ ṣe yín bí òyì. Kẹ́ ẹ wá nǹkan olómi tútù náà, bá bá ti balance tán ní kẹ́ ẹ wá mọ̀ tẹ̀sọ́ fún ẹ mọ̀ mú tí ó pa yín lóyìí o. Ẹ bẹ́ẹ̀ náà ni ẹ wá nǹkan bíi biscuit, biscuit lẹ lè rí nínú private jet. Kò sí ẹ̀bà ẹ̀ lè rẹ́bàjẹ́ nínú private jet níbí o. Ó dà kí wọ́n mọ gbé yín débẹ̀ wo báyìí, ẹ bá yọ, ẹ bá ń pín kó kálé kó kákó. Mo fẹ́ mọ tíngù yín kọ̀ọ̀kan èjèèjì báyìí o. Èmi ni ó kàn báyìí, èmi ló kàn. Ta ló rántí èmi ló kàn? Èmi ló kàn gọ́ọ̀mẹ̀ntì. Ó dá o, ní pápápá, àkọ́kọ́ nínú ìròyìn tá a kọ́ mọ́ fi sara wa lóore, tá a mọ̀ fi gbéra wa débẹ̀, ó náà ní ti ọmọkùnrin Tìmílẹ́yìn yìí. Ẹ bá ń tan fọ́nrán ẹ̀ sí ká gbọ́ bó ṣe lọ gangan tó sọ pápápá àròjọ mùsùlùkùn.
She's a female friend, my girlfriend.
Ẹ jẹ́ sáré gbọ́rọ̀ lẹ́nu Tìmílẹ́yìn tí ó pa olólùfẹ́ rẹ̀, àfẹ́sọ́nà rẹ̀. Ó ní ẹ mọ̀ gbọ́ báyìí. Wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, ó náà sì kanjú abẹ́ǹkó. Wọ́n ní ẹnu oníkàn láti gbọ́ pọ̀n. Á gbọ́rọ̀ lẹ́nu Tìmílẹ́yìn fúnra rẹ̀ báyìí. Ó sọ, jẹ́ ń sáré ṣe atótónu ẹ̀ ní Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sọ pé bóyá ó fẹ́ fi ṣògùn owó. Ó lóun ò fi ṣògùn owó, nídìí tó ń ṣe pa àfẹ́sọ́nà òun. Ó ní wípé ó ló ń gbẹ̀yìn gbẹbọ jẹ́, ó ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹun níṣu. Ó ní òun ka pé ó ń cheat, pé ó ń bá ọkùnrin míì ní àjọsọ ọ̀rọ̀ ìfẹ́. Ó níbi tínú ti bóun rèé. Wọ́n sì wá bí pé èèyàn mélòó gan ló mọ̀ mọ̀ nílé wọn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí rẹ̀ ò mọ òun, ó ló wà complicated. Wọ́n wá bí wọ́n ní ṣé ó wọ́n tún wá bí wọ́n ní so regret n tó ṣe, so kábàámọ̀ rẹ̀? Ó lóun ò kábàámọ̀ tó ń ṣe. Ah, lọ̀rọ̀ bá pèsè jẹ́ ọ̀rọ̀ dihùn pé ó kábàámọ̀ tó ṣe kẹ̀, bó ló ṣe ní kábàámọ̀ rẹ̀, ó pa odidi èèyàn. Ó lóun ò kábàámọ̀ rẹ̀, ó nítorí wípé n tó ṣe dùn òun, torí ó fọ̀bẹ ẹ̀yìn jẹun ní sùmọ̀ ní. À àwọn ọmọ tẹ́ ń bí nísìn Nàìjíríà, wọ́n ṣe wá dájọ́. Ẹ mọ́ pẹ́ mọ́ wọ́rí ariwo tẹ́ ń gbọ́ o. Àwọn block tí mọ́ fò látojú ọ̀run tó ti fò lẹ̀ kílẹ̀ ò tó mọ́ òní ń dún lẹ̀lẹ̀. Ó dẹ̀ já gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ibi tí àbá ní lè gbọ́ nítorí YouTube, ibi tó ti ń sọ pé òun pààyàn léèbò, á rọra mute ẹ̀, ṣùgbọ́n á ṣàtótónu díẹ̀ lé lórí.
But yeah, how come none of the family members know that you guys were dating?
Because it's actually complicated. It's complicated.
So tell us about the complication.
We don't get to see each other all the time. We're always coming around. Like for example, we have a lot of people around. We come around most of those times. So that's how it is.
Did you kill Salome?
Yes. Because if you don't have each other all the time, you don't have each other all the time.
Is that a reason to kill?
Simi, start from where you told me you invited Salome.
I invited Salome to come around once in a while. And we get to be most of the time. We've had a lot of things going on.
All right. On that day,
She came to my house and we're actually vibing. We're not actually vibing well, but based on one or two things,
What is the one or two things?
We started getting close to each other, and I saw that my vibe and her vibe came together. So that was how we came to be together.
And that's how you killed her. Just tell us how you carried out, how long you planned to carry out the attack and how you executed it.
It's not something I really planned on. Something that it happened on that day and it happened. Not like I had a plan in mind.
Simi, You told me that when she came, you caught her doing something.
Ma.
So tell them, what is it? What has she done to you to deserve this? Tell them.
She was always cheating. She hid most of the things from me most times.
How did you get to know?
Because I saw her phone.
How? When? When did you get to know?
I saw her phone, like I said.
What did you see in the phone that made you very angry?
Most of the chat with the other guys. That's what I saw on the phone.
Do you have any regrets?
I don't have any regret.
Okay, you don't regret killing her?
I don't.
Why?
Because life is reciprocal. That's what I thought. Life is reciprocal. And if you must be with someone, you have to be reciprocal with that person. You have to understand what that person is going through so that you can actually put yourself in the position that kind of person is going through. So that was why I didn't have any regret, because we were actually compatible. So that was why.
So, Mr. Timi, please narrate how it happened, what you saw that made you kill, and how you did it. What happened on that day?
What happened on that day was very simple. I caught her cheating on me. And so I brought it to her awareness that she was cheating. She refused. She refused. She didn't want to accept until I showed her the chat and showed her what she did before she admitted and told me she was sorry. It's never going to happen again. That was what happened.
So afterwards, you now asked her to go into the bathroom. What happened?
After that, I told her to go into the bathroom. She went to the bathroom and started some things. Immediately started those things, I couldn't take it lightly. I had to go into the room of where I can get some certain things that happened. So I took the knife from the restroom and went into her. Immediately she was lying her hand down. I did what I had to do, and that was it. That was what happened.
So how were you caught?
I was not caught. I surrendered myself.
It's not true.
How? You were caught trying to dispose?
I surrendered myself. If I didn't want anybody to catch me, I would have done that. It's very simple.
It's not true.
It's simple, to be honest.
Simi said he surrendered himself.
Are you ready to face the wrath of the law?
It's not a big thing to pay. It's not a big thing to pay.
It's not a big thing to pay. So tell us, where are you from?
I'm from Kogi State. I'll be 30 this year.
Àbẹ́ẹ̀ rí bí gbogbo ẹ̀ ṣe lọ, òun náà ló fẹ́nu ara rẹ̀ jẹ́wọ́ yìí o. Ó ní òun mọ̀ọ́mọ̀ pa ni nítorí wípé ó gbẹ̀yìn gbẹ́bọjẹ́, ó fi ọ̀bẹ ẹ̀yìn jẹun níṣu. Wá wò pé kí ni gbogbo ilé ìwọ Ọlọ́run ẹ ṣé wọ́n kọ̀ wá àti ẹ̀pọ̀ ní ìbejì tán bí pọ̀ gan wọ́n ń yẹ ara wọn nígbà tán délé ayé. Kí ni gbogbo ilé ìwọ Ọlọ́run ẹ? Ṣùgbọ́n lọ́rọ̀ kan, ẹ jọ̀ọ́, jẹ́ ká mọ̀ kọ́ àwọn ọmọ wa. Àwọn ọmọ yìí ò mọ nǹkan kan, wọ́n mọ nǹkan kan. Àwọn náà sì rèé, wọ́n ní jókòó jẹ́ síbì kan. Àwọn pàápàá jùlọ àwọn obìnrin, àwọn dọ́tà wa, spere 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 náà wọ́n máa ṣe kiri. Àwọn nìkan náà gbọ́n. Ẹ wá wo ọwọ́ ẹni tó lọ kó síbẹ̀, bó ṣe kórun gbọ̀njọ́ ẹ, ó dàbí ọ̀gbẹ́ni tí mọ́ jiyàn gbé ńgbà kan. Kí ló kọ ọ̀nà Clifford Orji, bó ṣe rí náà rèé. Ẹ wò ó, ọ̀daràn rèé. Ó dìgbà tán bá dáràn tí ọwọ́ bá bá àwọn kẹ́ ẹ tó mojú wọn o. Wọ́n pọ̀ lórí ẹ̀rọ ayélujára o, wọ́n pọ̀ gan-an ni o. Kì í ṣe cryptocurrency ló lóun ṣe, ṣùgbọ́n èmi ò tí ì gbàgbọ́ pé nítorí cheating ni ó fẹ́ lo opportunity yẹn láti lò ní. Ó fẹ́ lo opportunity yẹn láti lo ọmọ yẹn ni, ó fẹ́ lo ọmọ yẹn ni. Ọwọ́ sì bá a, bó tiẹ̀ jẹ́ wípé ṣe ló ń parọ́ wípé fúnra òun lòún fira òun lẹ̀. Ọ̀rọ̀ àwọn ọmọ ìṣúà o, ẹ jẹ́ gbọ́ lẹ́nu àǹtí olóògbé ọmọ tí wọ́n pa.
My sister for the past one year, and you'll be dating somebody's daughter for one year and nobody in the home will even hear your name or know you. That's absurd. Like, I cannot even fathom it at all, because it doesn't happen in my family. It can happen any other place, any other family, but in my family, that doesn't happen, because there is a certain way we were brought up. Even just friends, not even intimate relationship, just friends. Everybody has to know your friends so that as you are going out, we will know where you are going to and when you are coming back and who to hold responsible if anything happens to you. But this so-called Timi guy, we don't know him. We've never seen him until we were called up to tell us that this guy dismembered our sister. Salome is she's 24 already. Today is 14 or 15th. So she's 24 years, 1 month and 5 days. She was born 1999, December 10th. And she's a graduate. She's a youth corps member and she's serving in Nicon Insurance. She's supposed to be done with her service like in the next few months. And this unfortunate incident just happened.
Yes, our position, the position of the family is we discovered this through the Nigerian police, and we are expecting justice from the police. Yes, because he cut all these things and leave them in about six polythene bags. That is to say, if you look at where people contributed money to buy cow during festive period, And those time that the Fulanis will come to share the cow among the people that contributed for it. That is exactly what he did in his room. And when we went to his room, we discovered that this is not the first thing he's doing. This is the first time he's doing this thing. He's a professional in this. He has a place. He has a place in his room. All those kind of knife, he has them there that he used to cut, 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 and arrange. Yeah, there's a big basin there that he cuts and put inside. And in short, there are a lot of evidence that this is not even the first person he has.
Ó náà lẹ́gbọ́n lẹ́nu bàbá yìí o. Ẹ ó ti pẹ́ tó ti ń ṣe é. Bó ti ó bóyá ó ti ń ta part ẹran ni, àmọ́ part èèyàn ó láwọn tí ń tà fún wọn ní ló sì ń pa wípé òun ti ń fẹ́ ọmọ yìí láti bí ọdún kan tó ráwọn òkófìrè, àwọn ògbúrò ẹ̀rẹ̀, àwọn ògbórúkọ ẹ̀ lẹ́nu ọmọ yìí rí. Ó ń jọ bí ẹni wípé ó tan ọmọ yẹn ẹ, bóyá ọjọ́ tó bá ọmọ yẹn lò pọ̀ náà ló tàn án. Ó yẹ kán wọnú fóònù ẹ̀ kán rí ìgbà tí ó láwọn jọ bẹ̀rẹ̀ fífẹ́, àbí béèyàn bá béèyàn bẹ̀rẹ̀ fífẹ́, ẹ sàmọ̀ sọ̀rọ̀ lórí fóònù, kó fi chat ẹ̀ hàn, kó jẹ́ kí àwọn èèyàn rí i, káwọn ọlọ́pàá ṣèwádìí, kán sì mọ̀ bóyá ó ti ń ṣe tipẹ́ àbílẹ̀ ìlàlá kọ̀kọ́. Ẹ jẹ́ á mọ̀ ṣọ́ra o. Sẹ́yìn náà ti rí ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ Tìmílẹ́yìn nìyẹn o. Ọ̀dájú ó ní òun ò regret, ó lóun ò kábàámọ̀, òun ò ti kábàámọ̀ bọ̀nú. Ó ní gbogbo ohun tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ ṣe tán bá fẹ́ fi dáhùn lẹ́jọ́ nìkan wá ṣe. Ó lóun ti ṣe léyìí tán, òun sì ti ṣe náà nù pé pátápátá rẹ̀ wọ́n pa òun náà. Àbí ó mọ̀ túmọ̀ tó ṣe? Ó sì lóun ò gbìyànjú àti sá lọ. Ó lóun surrender ara òun ni. Ó lóun mọ̀ ọmọ surrender, bó tiẹ̀ jẹ́ pé tí odò náà ti mú wọ́n sì lò fẹ́ sá lọ, ó fẹ́ bẹ́ lu, ó fẹ́ kán ludò, ṣùgbọ́n wọ́n mú báàgì ọwọ́ rẹ̀ tó gbórí sí gan. Wọ́n ní wọ́n ti tètè mú. Ó fẹ́ mọ̀ disembark, ó fẹ́ mọ̀ gé àwọn kinní yẹn díẹ̀díẹ̀ kórè mọ̀ jùnú, ṣùgbọ́n ó náà ìyún lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn kó kàn dájú báyẹn náà. Àwọn èèyàn ń pààyàn wọn dájú lóòótọ́ o, ṣùgbọ́n ó ní kì í ṣe pé òun fẹ́ lọ fi ṣoògùn owó. Ó ló cheat ni. Mo ní ẹ mọ̀ wọṣẹ́ èyí náà gbọ́. Wọ́n láwọn ò mọ ọkùnrin rí. Ìgbà tán sì bí òun náà, ó lé wọn mọ́ ń lé wọn. Ó nítorí ó wà complicated. Bẹ́ẹ̀ bá ti rí àwọn tó ń kọ "it is complicated" sórí profile wọn lórí Facebook, ẹ tètè sọ fún ọmọ yín kan sá. Èèyàn kan, ìdílé kan ló pa ọmọ ní ìdílé kejì báyìí o. Ìgbà téèyàn ń para èèyàn ni. Ọ̀tọ̀ ni ti tójú ń rí Nàìjíríà. Ẹ wá tún wo eléyìí, kò kan ìjọba o, eléyìí ò kan ìjọba, wọ́n para wọn ni o. Ẹ já mọ́ fi kẹ́kọ̀ọ́ o. Ó ṣe ní láàánú gan ni o. Ó rẹ ẹja kó bẹ́ẹ̀ o, ẹja àwọn wọnú ìròyìn tí ó mọ̀ pé ẹja dé Ọ̀yọ́ níbi tá a ti gbọ́ tí àwọn afọbajẹ tán ti tún dá padà fún Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ owó rìbá tán náà gbà. Wọ́n fẹ̀sùn kàn wọ́n ní o, ibà allegedly yín náà ni. Wọ́n ní àwọn afọbajẹ nílùú Ọ̀yọ́, Ọ̀yọ́ Mèsì eléyìí tí ẹ̀ bu ìran Yorùbá kù kán mọ́ bá àwọn afọbajẹ nídìí kìíní báyìí. Ọ̀yọ́ Mèsì ti ké sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti jáwọ́ nínú fífi ìlọ̀kulọ̀ lọ àwọn afọbajẹ lórí ìyànsípò Aláàfin tuntun. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé kéde ọmọ ọba Ọ̀wọ́adé gẹ́gẹ́ bí Aláàfin tuntun ní ọ̀sẹ̀ tó kọjá yìí, tí wọ́n sì gbé ọ̀pá àṣẹ fún ní ọjọ́ 13 oṣù kínní àti sàbùké. Wọ́n ti fún wọn sàbùké náà. Nígbà tí gómìnà ń sọ̀rọ̀ níbi ayẹyẹ gbígbé ọ̀pá àṣẹ fún Aláàfin tuntun, Mákindé ní gbogbo àwọn tó gba owó àbẹ̀tẹ́lẹ̀ lórí yíyan Aláàfin ló máa fojú winá òfin. Ẹ̀ ṣé ó sọ ju ẹnu rẹ̀ lọ ni? Gbogbo ẹni tán bá ká iṣẹ́ bímọ lọ́wọ́ ni. Àbí EFCC sáà pé àwọn kan, àwọn kan sì jẹ́wọ́ wípé wọ́n fáwọn lówó, ṣùgbọ́n ó kéré làwọn àwọn tó jẹ́wọ́ yẹn náà. Ká ló pọ̀ ni wọn bàmọ́ ti jẹ́wọ́ o. Ah! Ọdún 2022 ní ipò Aláàfin ṣòfò, a sì ń múra ètò ìdìbò nígbà náà. Àwọn èèyàn wá sọ fún mi pé mo gbọ́dọ̀ buwọ́lu ẹni tí yóò di Aláàfin, bí bẹ́ẹ̀ kọ́ àwọn èèyàn ìlú kò ní dìbò fún mi. Ìyẹn Mákindé. Mo wá dá wọn lóhùn pé mi ò bìkítà nípa ìbò àwọn èèyàn fún mi bí kò ṣe nípa ṣíṣe ohun tó tọ́ fún ìlú lọ́nà tó tọ́. Àwọn èèyàn Ọ̀yọ́ sì dìbò fún mi dáadáa láìsípa àti ìyàn ọba. Mo sì gbàgbọ́ pé wọn kò ní í jáwọ́ àtìlẹ́yìn wọn fún mi. Ẹ jẹ́ kí n sáré sọ ní ṣókí nípa àwọn tó fẹ́ dojú àṣà wa bolẹ̀ ní Ọ̀yọ́. Ìjọba kò ní í sinmi, a ó pè wọ́n lẹ́jọ́. Wọ́n máa fojú winá òfin o lórí owó tí wọ́n ti gbà, àyàfi tí wọ́n bá padà lọ bá kábíyèsí fún ìdáríjì ẹ̀ àti tòjébó ló sàlọ́wọ́ kó bàbá ẹni tí ó bọ̀ ẹ.
Ẹnu tí ìgbín fi bú òrìṣà lọ́jọ́ sí, wọ́n ní kán lọ́ọ́ fi gbolẹ̀ níwájú òòṣà. Tí kábíyèsí bá foríjì wọ́n, èmi náà yóò dáríjì wọ́n. Abẹ́ẹ̀ rí nǹkan, agbára ti dé. Kábíyèsí yọ̀ọ̀dà fún yín, ẹ gùn lẹ́mìí, ẹ pẹ́ lórí oyè bàbá yín. A lérò pé gómìnà yóò fún wa ní ọ̀wọ̀ tó yẹ wá lórí ọ̀rọ̀ Aláàfin. Àwọn afọbajẹ side wọn la wà báyìí. Ẹ mọ̀ pé àwa ìfárí apá kan dápá kan sí ti Mákindé la mú wá fún yín, ó wá kù ti àwọn Ọ̀yọ́mèsì. Nínú lẹ́tà kan tí agbẹjọ́rò Ọ̀yọ́mèsì Kúnlé Sọbalójú kọ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n fẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ pé ó ń sọ̀rọ̀ òdì láti tàbùkù àwọn Ọ̀yọ́mèsì tó ń di òpó àṣà àti ìṣe Ọ̀yọ́ mú. Ẹ̀kú dídì mú. Lẹ́tà ọ̀hún ní Basọ̀run Ọ̀yọ́, olóyè àgbà Yusuf Akínadé Ayọ̀ọ́lá Láyínká, olóyè àgbà Wákìlì Akíndélé Oyèdépò, Lágúnná Ọ̀yọ́, olóyè àgbà Hamzat Yusuf Akíníkun Ọ̀yọ́, olóyè Wahab Oyètúnjí àti olóyè Gbadébọ̀ buwọ́lù. Nínú lẹ́tà náà tó tẹ àwọn oníròyìn lọ́wọ́, àwọn Ọ̀yọ́mèsì kọminú lórí ọ̀rọ̀ tí gómìnà sọ ní ìta gbangba ọ̀, tó sì fẹ̀sùn kan àwọn Ọ̀yọ́mèsì pé wọ́n gba rìbá lórí ìyànsípò Aláàfin Ọ̀yọ́. A mọ̀ pé ọlọ́lá jùlọ lẹ́tọ̀ọ́ láti dúró tí ìgbésẹ̀ rẹ̀ ní ilé ẹjọ́, ṣùgbọ́n à ń rọ gómìnà láti pèsè ẹ̀rí lórí gbogbo ohun tó sọ nípa Ọ̀yọ́mèsì o. Wọ́n ní kẹ́ ẹ mẹ́rin wá o. Ọ̀yọ́mèsì ní ìbọ̀wọ̀ fún ipò gómìnà ni a ṣe kọ̀ láti má bá gómìnà pariwo nítorí ó tàbùkù sí aṣọ àpọ́nlé àwọn o. Wọ́n ní funfun náà wọ̀ oníyanjú mọ́ bàtà jẹ́ o. À ń rọ gómìnà láti jáwọ́ nínú sísọ ohun tí kò mọ̀. Tí ẹ̀rí bá wà lọ́wọ́ gómìnà pé àwọn afọbajẹ́ gba rìbá, a gbà nímọ̀ràn láti mú wá sí ilé ẹjọ́ níbi tí wọn yóò ti yànnàná rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. Ọ̀yọ́mèsì ní àwọn rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí o, kó sì jẹ́ kí ilé ẹjọ́ yanjú ọ̀rọ̀ tó wà níwájú rẹ̀. Ọ̀yọ́mèsì dúró lórí òfin àti ìbọ̀wọ̀ fún ipò rẹ̀. A lérò pé ìwọ yóò fún wa ní ọ̀wọ̀ tó yẹ wá lórí ọ̀rọ̀ yìí. Àgbàlagbà sí ní gbogbo wọn lóòótọ́, ẹ̀yin náà mọ̀ respect àgbàlagbà. Àwọn Ọ̀yọ́mèsì dúró lé orí àṣà ilẹ̀ Ọ̀yọ́. Gómìnà ní láti mọ̀ pé a lè pè é lẹ́jọ́ lórí pípa irọ́ mọ́ Ọ̀yọ́mèsì pẹ̀lú ọ́fíìsì rẹ̀. Immunity mọ̀ wà lórí gómìnà, bóyá bó bá pò ń bẹ̀ tán ẹ pè ń lẹ́jọ́. Àwọn Ọ̀yọ́mèsì tá a sì dá padà fún gómìnà Ṣèyí o wípé kó jọ kó stop sọ bẹ́ẹ̀, kó stop ṣe bẹ́ẹ̀, kó wádìí ohun gbogbo dájú, kó di eléyìí tó jẹ́ òótọ́ mú. Ó dá o, láti bẹ̀ náà láwà gbàdé Ọ̀yọ́ náà láwà o lórí yíyan ọba láti gbọ́. Wọn ní ọba Ògbóni, wọ́n ní wọ́n sọ̀rọ̀ kan o wípé nípa àṣà, gẹ́gẹ́ bí àṣà àti ìṣe Yorùbá, wọ́n ní kì í ṣe ìlú èbó ló yẹ kán ti dífá o. Wọ́n wá ní èrò yìí ló sọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n nítorí àìsùn bákan náà kakọrí síbì kan náà o. Wọ́n ní ìdí ló bá tí ọba Ògbóni fi ń sọ̀rọ̀ lórí yíyàn sípò Aláàfin tuntun, Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé. Bàbá sá ti gorí oyè, gbogbo ibi tí fábá ti lè mú, pàápàá lórí ìlànà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbà láti yan ọmọ ọba náà sórí oyè. Oúnjẹ bẹ́ẹ̀ ni pé awuyewuye yìí kò sì sẹ̀yìn fídíò kan tó lu sórí ayélujára níbi tí adarí tẹ́lẹ̀ fún ilé ẹ̀kọ́ fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá, tó jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́ àti babaláwo tó fi ilẹ̀ Amẹ́ríkà ṣe ibùjókòó báyìí, ti dá ifá láti mọ ẹni tí yóò jẹ́ Aláàfin. Bàbá ń dáfá fún wọn l'Amẹ́ríkà, ó sì ń rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí Abímbọ́lá ti wí, ọmọọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé ní odù rẹ̀ kún jùlọ láàrin àwọn ọmọ òye tí ifá sì mú gẹ́gẹ́ bí Aláàfin. Gẹ́gẹ́ bí fídíò náà ṣe wí, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ní ó gbé iṣẹ́ dídá ifá láti yan Aláàfin tuntun fún Wándé Abímbọ́lá o, nígbà tó ti mọ̀ wípé wọ́n lè ṣe báyìí ní Nàìjíríà. Ẹ jọ̀ọ́, kí gbogbo àwọn babaláwo kúkú relocate lọ ìlú èbó. Ọ̀rọ̀ yìí ní kò dùn mọ́ àwọn èèyàn kan nínú, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sókè pátápátá. Bákan náà ni wọ́n kóró ojú sí ṣíṣe ayẹyẹ ìgbọ́pa àṣẹ àti ìwé ẹ̀rí ní bòńkẹ́lẹ́ ní ọ́fíìsì gómìnà. Ṣé bòńkẹ́lẹ́ nìyẹn? Táwọn ìgbésẹ̀ ìyànsípò Aláàfin tuntun náà kò sì lọ́wọ́ àwọn afọbajẹ nílùú Ọ̀yọ́ nínú rẹ̀. Yàtọ̀ sí èyí, awuyewuye míì tó tún jẹyọ ní tí àwọn Ọ̀yọ́mèsì márùn-ún tí àjọ EFCC fi ẹ̀sùn gbígba rìbá kàn lọ́nà àti yan ọmọ oyè tí wọ́n ń fẹ́. Ṣùgbọ́n onímọ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá tó tún jẹ́ ọba Ògbóni ìgbà ìwáṣẹ̀ káàkiri àgbáyé, Ọba Adéyínká Ṣàngóládé Arífálájòògùn.
Àbí Arífálájogún, èyí tó bá ṣe inú méjèèjì tán ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà. Arífálájogún sọ pé, ẹ jẹ́ ń lo Arífálájogún ẹgbà ńlá yìí, tó bá jẹ́ Arífálájogún náà ni ẹ mọ́ sọ́sọ́ kan yìí, sọ pé lórí ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi pé ṣé ìlú òyìnbó ni wọ́n ti lè dífá láti yan ọba tàbí Nàìjíríà, ìlú Nàìjíríà ni wọ́n ti gbọ́dọ̀ dá ifá. Wọ́n ní wọ́n gbọ́dọ̀, is a must. Ọba Ògbóní fìdí rẹ̀ múlẹ̀ pé kò sí ibi téèyàn kò ti lè dá ifá, àmọ́ tó bá jẹ́ ifá láti yan ọba, babaláwo tí yóò dífá náà gbọ́dọ̀ rìnrìn àjò padà sílé láti dífá ọ̀hún, nítorí gbogbo àwọn tó yẹ kó wà níbẹ̀ gbọ́dọ̀ péjú síbi tí wọn yóò ti dífá náà. Ok, bàbá rí ọ̀rọ̀ ìsọ, ọ̀rọ̀ ìsọ wípé kò yẹ kó jàn nìkan, pé wọ́n gbọ́ àwọn èèyàn míì gbọ́dọ̀ wà níbẹ̀ láti sọ wípé òótọ́ ni o, báyìí ni pé àwọn babaláwo míì, bàbá náà lè ní kínní. Bàbá ìmọ̀ bàbá Abímbọ́lá náà, mo mọ̀ rí fídíò wọn kan pẹ̀lú Pope. Kì í mọ̀ sí pé wọ́n kàn lọ kí Pope, wọ́n pè wọ́n wá sí àpèjọ yẹn ni ò kì í sì sí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà pé àwọn olórí ẹ̀sìn káàkiri àgbáyé ni wọ́n pe bàbá yẹn sí o. Ó wí kún pé ṣé ojúṣe ìjọba ìpínlẹ̀ ní láti yan babaláwo tí yóò dífá? Ojúṣe àwọn afọbajẹ ìlú ni o. Nígbà tán sì ti wá fi ẹ̀sùn kan àwọn afọbajẹ ńkọ́, tẹ́jọ́ wà ń kóòtù. Ọba Ògbóní sọ pé kò sí ohun tó burú níbẹ̀ tí Ifá bá mú ẹni tó ń gbé ilẹ̀ òkèèrè. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé Canada náà ti mọ́ba ní ìsìn, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé ìlú èbó ni Ifá ti mọ́ba ní ìsìn, wọ́n ní kò sí ohun tó burú níbẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ o, nígbà ìwáṣẹ̀, ọba tó bá máa jẹ nínú ìlú kò kì í bá ọba tó wà lórí oyè gbé inú ìlú. Ṣe tún ti gbọ́n tá a mọ̀ òye ọ̀dà fún yín bàbá wa o. Wọ́n ní wọ́n bá máa mọ́ba, ọba tó bá máa jẹ nínú ìlú, wọ́n ní kì í bá ọba gbé ibi tí Ifá ti máa ń mú ẹni tí Ifá bá máa mú. Tí wọ́n gbogbo àwọn ọmọ ọba bá wà, àwọn ọmọ oyè bá wà ń lù ńkọ́, ṣé wọ́n wà kọ́kọ́ rìnrìn àjò ni? Nítorí náà, gbogbo àwọn tó ń sọ pé Ifá kò mú èèyàn nílùú mọ́, ìlú òyìnbó ló ti mú èèyàn, àìmọ̀kan ló ń ṣe wọ́n. A jẹ́ wípé ẹ̀yìn odi ní Ifá ti máa ń mú ọba. Yóò yá. Ó ní Ifá lè mú ẹni tó ń gbé nínú igbó tàbí ìlú òyìnbó, kò ní nǹkan ṣe, nítorí ó sì bá àṣà ilẹ̀ Yorùbá mu gẹ́gẹ́ bó ṣe wà láti ìgbà ìwáṣẹ̀. Ó dá a ní rí ju bá ń lọ ń bẹ̀ kó mọ̀mọ́ ká mọ̀mọ́ gbà bí ẹni gbàgbọ́ ọtí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá tún mọ̀ dáadáa jù á lọ lórí ọ̀rọ̀ àṣà àti ìṣe, àní táìmù ti tó, ẹ̀jẹ̀ á mọ̀ padà sínú ìtàn. Gbogbo àwọn kìíní ńlá mọ̀ bá a bá mọ̀ ni àwọn kan ò ní mọ̀ sọ wípé kí ló dé tó jẹ́ ìlú òkèèrè náà ti ń mọ́ba. Ẹ wá gbọ́ nísìn, wọ́n ní ẹ̀yìn odi ní Fatima mú ẹni tó bá fẹ́ jọba. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ẹ mọ̀túnmọ́ ní ibà àlẹ́jẹ́ lì ibà àwàgbọ́ ní àgbà. Ó dà ẹ̀ á mọ̀ retí gbogbo òye tó máa ti di ọ̀rọ̀ yìí wá, torí mo mọ̀ pé àwọn tó mọ oyún ìgbénú kára wọn, àwọn tó tún mọ̀ dáadáa, wọ́n bá wa fẹ̀nù sí ẹ mọ̀jẹ̀ òdìjà o, kó mọ̀ dáa pọn o, torí ọ̀rọ̀ tí ọba Ọ̀ọ̀ni kò ṣe kínní kan, ó ti fẹ́ di ápọn. Kọ́lọ́njọ́ kó bá tètè tẹ̀rí ẹ, kó mọ̀ di ọ̀tẹ̀ láàrin ìran Yorùbá. Ó dájá kó mẹ́wàá ẹja mọ̀ wọnú ìròyìn míì lọ. Nú ìròyìn míì tá a mọ̀ wọ̀ lọ ní ìsìn, ó náà ní ti Ministry of Defence, níbi tá a ti gbọ́ tán ní ìkan ẹni tó lọ ṣàṣojú wọn tó jẹ́ Minister for Defence for State, kò ń ṣe ti federal, méjì nìyẹn, Mẹ́tàwálé, ó ní ti state. Ó ní ₦50 billion tẹ́ ẹ kọ sínú bọ́jẹ́ẹ̀tì fún Ministry of Defence, ó ní kò lè tó àwọn náà. Ó ní kò tó ra nǹkan kan lọ́jà. 50 ọkọ̀ ológun tí àwọn fẹ́ táwọn fẹ́ gbé wọnú igbó ìgbẹ́ dídí lọ láti rèé fi dojúkọ àwọn agbésùmọ̀mí, wọ́n ní kò lè tó rà á. Wọ́n ní 20 làwọn ní lọ́dún tó kọjá, ṣùgbọ́n kí ni 20 fẹ́ ṣe? Tá a bá ní àwọn nǹkan ogun tó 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 sì tún ṣẹ́kù, àwọn máa palẹ̀ ẹgbẹ́ agbésùmọ̀mí yìí mọ́ láàrin oṣù 2. Àmúfọ́nrán ẹ̀bọ̀n mi tó ti sọ o, tí àlàáfíà sì jọba. Bẹ́ẹ̀ ló tún rawọ́ ẹ̀bẹ̀ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin pé kí wọ́n jọ̀wọ́ sí àlékún owó míì tó tó ₦20 billion fún ìdílé àwọn ọmọọṣẹ́ ológun tó bógun lọ láti fi sanwó fún àwọn ẹbí àtìyé kan wọn. Bẹ́ẹ̀ náà ló tún ní àwọn ò rí owó insurance san fáwọn ológun, life insurance tó yẹ kán ṣe fún wọn. Mo ní eléyìí ò dáa tó. Mo ní ìyẹn kù díẹ̀ káàtó. Báwo làwọn ọmọ iléeṣẹ́ ológun ṣe máa fẹ̀mí wọn wéwu tó tó yìí, ṣùgbọ́n tí kò sí life insurance policy fún wọn? Ọlọ́pàá gan gbọ́dọ̀ ní life insurance. Security guard lásán bí wọ́n ní life insurance.
Kí wàá ní ìjọba ń sọ pé àwọn ti kó owó tabua sínú bọ́jẹ́ẹ̀tì táwọn fẹ́ ná fún ètò ààbò sówó náà rèé, ṣùgbọ́n ó dàbí ẹni pé wọ́n ń ṣèwádìí bí wọ́n ṣe fẹ́ máa náwó yẹn ni kò tí ì jẹ́ kán mọ́ release ẹ̀. Wọ́n wá release ẹ̀ díẹ̀díẹ̀, ṣùgbọ́n kàkà àwọn ọmọ Nàìjíríà náà ti ń sọ láìpẹ́ ìlà ààrẹ Tinubu buwọ́ lu àbí bóyá propose ẹ̀ ní owó kan tó gara díẹ̀ báyìí tán náà fẹ́ mọ́ fún àwọn tó bá ti fẹ̀yìntì, ọ̀gá ológun tó bá ti fẹ̀yìntì, kán mọ́ fi ṣe medical allowance. Ẹ bá tiẹ̀ kọ́kọ́ yanjú gbogbo eléyìí náà. Ẹ wo àwọn ọmọọṣẹ́ ológun tán court martial náà tán padà wà lánàá, wọ́n ní wọ́n sanwó fáwọn. Ara ẹ̀ rè, ara ẹ̀ lélẹ́yìí báyìí. Ó dá o, wọ́n sàsọ wípé lọ́rọ̀ kan wọ́n láwọn ní ìdí 20 billion sí torí lọ́dún tó kọjá wọ́n ní iye owó tán fáwọn gan ó lé ní 18 billion sí iye tí wọ́n buwọ́lù nú bọ́jẹ́ẹ̀tì lọ́dún yìí, pé ọdún tó kọjá sì rèé àwọn ò rí nǹkan kan dá lára, àwọn ò perform miracle, àwọn ò rí magic perform. Bẹ́ẹ̀ náà ní barrack àwọn ọmọọṣẹ́ ológun kò wà together, pé gbogbo ẹ̀ ló yẹ kán ṣe. Ó yẹ kí ọmọọṣẹ́ ológun ní ìfọ̀kànbalẹ̀, kínú ẹ̀ mọ́ dùn wípé àwọn ẹbí òun, ìjọba wọn wà lọ́rùn ìjọba. Ó ní bó ṣe yẹ kó rí nìyẹn. Lọ́rọ̀ kan, àmú fọ́nrán ẹ̀wà fún yín ní iṣẹ́ bá ń tẹ̀sí ilé agbára ká gbọ́ bó ṣe lọ. Bẹ́ẹ̀ náà ni kí wàá ní èsì tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin fi dá lóhùn. Ẹ bá ń tẹ̀sí kájọ owó méjèèjì papọ̀ pápápá àròjọ mùsùlùkùn.
Out of what we have in 2024, we can be able to provide just 20 APCs. What 20 APCs can do in Katsina alone, Mr. Chairman, if we can be able to have 50 APCs that can go inside bush to flush out those criminals, I assure you, within 2 months, we'll finish the issue of banditry.
Let me reaffirm the commitment of the 10th House of Reps to supporting our armed forces in their noble mission. We remain steadfast in our resolve to ensure a peaceful, secure, and prosperous Nigeria.
To commend the Honorable Minister for what the military are doing in the Northwest and across the country, particularly in Benue State. So I'm rising to move this motion that we should grant their request and find a way to even add more support so that they can do more in 2025.
Ó dá, ẹ káàbọ̀ padà. Ẹjá wa lọ nísàn kan náà, ká lọ tààràtààrà sí iléeṣẹ́ EFCC, àjọ EFCC, níbi tá a ti gbọ́ tí wọ́n sọ wípé lórí ọ̀rọ̀ àwọn jewelries àti $400,000 tí àwọn èèyàn ń gbé kiri, ìròyìn fògànà, wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Bó ló ṣe wá rí tẹ́ ẹ fi lé àwọn officer yín, kí lẹ ká mọ́ wọn lọ́wọ́? Ó dẹ̀ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá wọn.
In addition to the 27 that were dismissed last year, some operational tools, I don't know precise words you use, were missing. You're saying these things that were missing did not include dollars and jewelries, right?
We have not come forward to make a typology or a specific mentioning of those items. It's an investigation that is ongoing. And in law enforcement, before you come forward to the public to say, "Oh, I have this specific item that are missing," issue, it's not something that you rush to the media about. We are a very, very organized and systematic commission. We don't play to the gallery. When we are ready to disclose all of those items, we will do that. But we are not going to be stampeded into saying that this item, this item. No. We are not going to allow anybody to railroad us into mentioning things that we have not established. So I take it as just the normal media campaign that has no bearing with objectivity or reality on ground.
Well, some say that this development, in a way, confirms public perceptions that operatives of the commission are actually involved in corrupt activities, and that it also speaks to perhaps some lapses in internal control. I'm wondering how you react to that, how you intend to prevent future incidents, and also build public trust.
I think to all intents and purposes, the commission to be applauded for coming forward to say that 27 of his officers were dismissed, for coming forward to say that 10 of his officers are detained, they have been investigated over issues of compromises, suspected fraudulent practices, and all of that. We came forward because of our culture of accountability and transparency. And if we are not doing internal cleansing, I will not have come forward to say that. So I think it is to the credit of the commission that it can come forward to say that to the public. It was not that we are reacting to media report.
It was not that we are reacting to some people saying that this thing, we came forward on our own volition to say that, oh, 27 officers in 2024 were dismissed from the commission. And the following day we said that, yes, there are still 10 that are detained for some investigation that we are doing. It is because we are a responsible and accountable law enforcement agency.
The problem with that statement, what we're getting from reactions from Nigerians, who I believe the commission serves, is that those dismissed last year, according to that statement, committed fraudulent activities and misconduct. They said that's really vague. Why are you not naming them? Because that's usually what you do when you prosecute cases against corruption suspects.
I'm sure that if you are conversant with public service rules, as a commission, we have our processes, we have our procedures, we have our standard operating procedure. There are ways we do things. So if you look at even most of our media reports, it is not every suspect that is being investigated that is named. So, well, the public may say that, oh, we want to know their identity, their names, their designation, and all of that. The public has a right to demand for that. And we also have a right to be faithful to our rules, our processes, and our procedures. I'm sure you know that when such things are done, the affected officers may want to go to court. There are a lot of things that are involved. So, but we have come forward to let the public know that there's a kind of internal cleansing that is going on. He that comes to equity must come with clean hands. That's what we are saying.
Ẹ̀yin nìkan kọ́ lẹ sọ bẹ́ẹ̀, ọmọ Nàìjíríà náà wọ́n ti ń sọ bẹ́ẹ̀ pé ilé la ti kẹsàn-án ròde. Ẹ̀sọ́ náà ni tó sì ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìbáyìí. Wọ́n náà ń wá ẹ̀sọ́ góòlù àti jewelries. Lọ́rọ̀ kan, wọ́n ní ẹ mọ̀ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́mọ. Wọ́n láwọn ò tí ì fi síta, àwọn ò tí ì fi léde wípé góòlù sọnù àbí owó sọnù tó jẹ́ dọ́là o. Ṣé ẹ ti gbọ́ o? Ó dáa náà lẹ́sìn báyẹn, ẹjẹ́ àbùṣe gàdà, ẹjẹ́ àkóńbẹ́ àròjọ mùsùlùkùn, ẹjẹ́ àdé ẹ̀rí pé lónìí pápápá là ń ṣe, ẹjẹ́ àdé South West, àwọn ìpínlẹ̀ Yorùbá, nípa ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, àwọn ISWAP, tí ìkànnú àwọn gómìnà, ìyẹn gómìnà Ṣèyí Mákindé, onímọ̀ ẹ̀rọ, tí wọ́n ké gbàjarì síta wípé ẹ̀wọ́ ẹgbà wá o, wọ́n náà ti wọ oko ibi tó ń ti lọ ṣe camp fún birthday òun. Wọ́n ní wọn jìnnà síbẹ̀ o, kìíní kan sà, kìíní kan kàṣà, kìíní kan kàwòdì o. Ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé ọ̀rọ̀ yìí ti wá dé àárín àwọn gómìnà, wọ́n ti forí lu orí, wọ́n fi kùn lukùn báyìí o. Nǹkan gbé jáde náà ni wọ́n ní kò séwu lóko àfigiri àparò. Wọ́n ní èyí ni ìdáhùn olórí àwọn gómìnà ní ẹkùn ìwọ̀ oòrùn gúúsù, ìyẹn South West, gómìnà Sanwó-Olú, nígbà tí agbẹnusọ rẹ̀ Gbóyèga Akọsílẹ̀ gbẹnu sí máìkì lórí ipa tí gómìnà náà ń kó lórí ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí ISWAP, tí ìkan nínú àwọn gómìnà náà pariwo síta pé wọ́n kófìrí wọn níbi ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní àjẹkí lánàá ọmọkú lónìí, ta ni òṣìṣà ìmọ̀pá àjẹ́ àná ló pọ̀ mọ́ èyí jẹ́. Nígbà náà ni ìròyìn kan lẹ́yìn ìgbà náà wípé wọ́n mú àwọn kan lọ́yọ̀ọ́, àwọn bíi 10 kan, pé wọ́n sì ti mú wọn lọ ilé ẹjọ́ làbújá, wọ́n sì ti dájọ́ fún wọn pé wọ́n fẹ́ dá ọgbà ẹgbẹ́ ISWAP lẹ̀. Nínú ìdáhùn rẹ̀, ó ní olórí àwọn gómìnà náà ń gba intelligence lóòrèkóòrè, ìyẹn intelligence report, lórí ọ̀rọ̀ ààbò ní ẹkùn South West, àti wípé kò séwu lóko lóńgẹ́, ó pé lóńgẹ́ gan fúnra rẹ̀ ewu ni, àti wípé ẹ̀mí kùkùté ara rẹ̀ lómi o. Wọ́n ní lákọ ní gbogbo àwọn ọ̀daràn máa bá wọn. Wọ́n ní àwọn dúró dìhàn lẹ́nu bodè. Ó ní kò sí bẹ̀rù fọmọ Ọlọ́run. Ó ní kò tí ì sí ẹ̀rí tó kójú òṣùwọ̀n tó fìdí ọ̀rọ̀ ìmúlẹ̀. Ó ní kò tí ì sí empirical evidence, bó ṣe sọ náà nù léèbó. Làwọn ará Ọ̀yọ́ bá gbà tí wípé kí ló ń sọ lẹ́nu? Ṣé n tó ń sọ ni wípé Ṣèyí Mákindé ń parọ́? Wọ́n ní ó lóun ò sọ bẹ́ẹ̀ o. Ó ní òun kàn ń gbìyànjú láti sọ pé káwọn èèyàn má bẹ̀rù, kí wọ́n fojú méjèèjì sùn, kán fàyà balẹ̀, kí wọ́n rún kán falala. Wọ́n ní gbogbo ọwọ́ ló wà lórí tábìlì láti dáàbò bo àwọn ọmọ ìlú, kì í sì ṣe responsibility gómìnà kan. Wọ́n ní gbogbo àwọn náà jọ ṣe o. Wọ́n ní àwọn gómìnà wà lójú iṣẹ́. Bẹ́ẹ̀ náà ni agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà gbẹnu sí máìkì. Wọ́n ní lóòótọ́ ni wípé ọwọ́ bá àwọn ọmọ ẹgbẹ́ ISWAP 10 ní ìpínlẹ̀ náà. Wọ́n ní pé gómìnà ò ṣeré rárá, gómìnà ń ṣiṣẹ́. Wọ́n ní ìdí tẹ́ fi máa mọ̀ wípé gómìnà ń ṣiṣẹ́ nìyẹn táwọn fi ní nip in the bud, àwọn fi mú láti ilẹ̀ kó tó pẹ̀ka, àti pé àwọn tètè pẹ̀ka ìrókò ní kékeré nítorí pé kó má bàa dàgbà sípínlẹ̀ Ọ̀ṣun, torí tó bá dàgbà síbẹ̀, apá ò ní ká mọ́ o. Bẹ́ẹ̀ náà ló tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn 24 míì, 84 kan, wọ́n ní wọ́n tún bá wọn lẹ́nu bodè.
Ọ̀ṣun tí wọ́n jẹ́ ọmọ Fúlàní àtọ̀húnrìnwá, foreign Fulanis. Mo ní ṣé foreign wà? Wọ́n ti lù pọ̀. Ó ní àwọn sì ti ràn wọ́n lọ́wọ́ láti lé wọn padà sí orílẹ̀-èdè wọn láti border Cross River. Mo ní kí ló dé tẹ́ ẹ̀ mú wọn wọlé, kẹ́ ẹ gbẹgbẹ gbọ́ ẹjọ́ lẹ́nu wọn, ẹ scrutinize wọn, ẹ mú wọn lẹ́nà, bóyá àwọn tó ní wọn béèrè wọn, kẹ́ ẹ lè mọ bí wọ́n ti ń bọ̀. Ṣùgbọ́n ó kọ̀ láti dárúkọ orílẹ̀-èdè náà tán dá wọn padà sí. Ó ní nígbà tí ọwọ́ àwọn agbófinró ẹnubodè tẹ̀ wọ́n, bó tilẹ̀ jẹ́ wípé lóòótọ́ wọn ò bá nǹkan kan tó léwu lára wọn nínú àpò wọn, ṣùgbọ́n nígbà tí wọ́n ń bi wọ́n láwọn ìbéèrè nípa ìrìn àjò wọn sí ìpínlẹ̀ Ọ̀ṣun, wọn ò sọ pàtó ohun tí wọ́n wá ṣe tàbí ibi tí wọ́n ń lọ. Bẹ́ẹ̀ náà ni olórí ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn náà gbẹnu sí máìkì. Ó ní lákọ làwọn wà bí ìbọn, àti pé gómìnà Adeleke ń ṣe bẹbẹ fáwọn. Ó ní wọ́n ń ṣe good good méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà. Ó ní wọ́n ṣẹ̀ṣẹ̀ pín tata púpọ̀ fún ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ náà ni àwọn sì ti pín, àwọn ti fi ṣe kárí ilé. Ó ní àti wípé ó tún ṣèlérí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ fáwọn táwọn ń retí. Mo ní sọ́yà kan sì máa retí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ládùúrú gbogbo bá a ṣe ń gbọ́ kínní. Kí ló wà ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ládùúrú owó security vote táwọn ará bí ń gbà? Bẹ́ẹ̀ náà ni olórí ẹgbẹ́ OPC náà lóhun òsì ń bẹ́ o. Òun náà gbẹ́nu sí máìkì, nítorí Yorùbá náà ló sọ pé àìbá wọn sí níbẹ̀ làìbá wọn dá sí o. Ibi ayé kọjú sí, ó lóun ò ní kọ̀yìn síbẹ̀. Ó ní kí ìjọba jẹ́ kí àwọn àtàwọn ẹgbẹ́ vigilante míì pàgọ́ sáwọn inú igbó ìpínlẹ̀ Ọ̀ṣun káàkiri, pé àwọn ṣetán láti wọ inú igbó. Ọ̀rọ̀ rèé o, ààbọ̀ ni mo jẹ́ fún yín yìí o. Mo ti jíṣẹ́ tẹ́ ẹ rán mi o. Ṣùgbọ́n àwọn ará ìlú sì ń tẹnu mọ́ pé ìjọba ẹkùn náà tí wọ́n ṣẹ̀ dá lẹ́ǹkọ́, pé ìyẹn South West Development Ministry, pé wọ́n gbọ́ nǹkan kan lẹ́nu wọn. Mu nígbà tẹ́ ti gbọ́ lẹ́nu àwọn gómìnà náà, àkó ti tó tán fẹ́ mọ̀ sí grassroots security. Kí náà ń wò tẹ́lẹ̀? Gbogbo security náà gbélé àwọn ọlọ́pàá lọ́wọ́. Mélòó lọ́lọ́pàá fẹ́ ṣe? Ẹ jẹ́ kí àwọn ará bíi kan ran ọlọ́pàá lọ́wọ́, ẹ equip wọn bó tiẹ̀ ṣe bọ́n lè wọ́ bẹ́ẹ̀ bá fẹ́ kán gbé ìbọn gidi, ẹ equip wọn. Wọ́n ń ṣe bẹ́bẹ́, àwọn gangan lètò ààbò wà lọ́wọ́ wọn, torí àwọn gan-an wà ń lù wọ́n mọ bó ṣe ń lọ. Béèyàn bá wọlé àgọ́ ọlọ́pàá, làwọn ọlọ́pàá ó jókòó sí. Ìwọ̀nba ní patrol tó ń ṣe káàkiri. Bẹ́ẹ̀ bó bá wà nínú mọ́tò wọn, bẹ́ẹ̀ bó bá wà nínú mọ́tò wọn náà ń ṣe patrol. Nídìí èyí, ẹ jọ̀ọ́, ẹ ṣètọ́ o. Ara tí bàbá wa Sunday Igboho ń pariwo rèé o, ṣùgbọ́n a dúpẹ́ pé wọ́n jàre. Ó dá o, àníírí jù báyìí lọ nínú ìpàdé tòní, ìpàdé ọlọ́mọ ìlú, ọlọ́mọ orílẹ̀-èdè. Comment section náà dùn mọ́ mi. Ẹ bá ń kọ̀ mí, ẹ bá ń wáàyè, ẹ kẹ́ ẹ mọ́ fi rìn mí gàní gàní. Ibà àwọn náà ní ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà gbàǹkọ̀gbè náà ní ibà sísọ lójú eégún, ibà lọ tààràtààrà. Tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin Yorùbá ló sọ bẹ́ẹ̀. Ẹ ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ àtijọ́ àti mo ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn èèyàn máa ń parọ́ tó bá ti dọ̀rọ̀ owó. Bẹ́ẹ̀ náà ni ẹ tún lè pè mí ní ibà rìn gẹ́gẹ́ tí kú mi àti kú ibà ọ̀pàpà parada yín náà rèé o. Àyà parada ó di Bọ́bí ọ̀gá rẹ̀, ọ̀gbẹ́ni Bọ́bí náà parada nígbà míì yóò dà àyà torí ẹ̀ lóhun wá sí mọ́ jọra wa. It's okay. Ó ń lọ bẹ́ẹ̀ náà ni à ń ṣe drama, à ń ṣe comedy skit. Ó dá o, ká lè fi tẹ́yìn lọ́rùn náà ní o. Ẹ adúpẹ́ fún gbogbo àyè tẹ́yìn náà ń wá, tẹ́ ń filẹ̀, tẹ́ fi ń tẹ́ wa lọ́rùn. Àní wàrà wa tì láti Ọlọ́run Èdùmàrè. Till I see you. Ibà kéde fún gbogbo Yorùbá ní sọ̀ká àbàtà náà ní o. Mo wá ń kí yín, mo ní ẹ lówó ẹbí wọn, mo ní ẹ sòwò, ẹ jèrè, kẹ́ ẹ jèrè, kẹ́ ẹ fèrè jẹ́kọ̀ọ́ yóò yẹ yín, kò ní yẹ ẹ lẹ̀ láti Ọlọ́run Èdùmàrè. I love you. Bye for now. Ẹ mọ́ mi sì mi jù.